Ẹ nínú inú ẹ dùn tí ò ṣe sí anybody nínú sinimá yẹn. Mo bẹ̀ gbogbo ọmọ aráyé, mo wá wá síbí báyìí ní àárọ̀ yìí. Gbogbo èyí tẹ́ jẹ́ abiyamọ tí ẹ fẹ́ kí ọmọ yín kó jì sínú ọ̀fìn ayé, kí ẹ jẹ́ kí ọmọ yín tó bá jẹ́ abiyamọ tòótọ́, ṣó ti yẹ ẹ́ sìn, tó ò fẹ́ kí ọmọ ẹ kó máa ṣàlẹ̀ jẹ́, tó ò fẹ́ kí iṣẹ́ ọmọ ẹ kó bàjẹ́, kó ò fẹ́ kí ẹnìkan kó balẹ̀ iṣẹ́ ọmọ ẹ jẹ́, jáde kó lọ wo fíìmù Alákàdá. Jáde tí tèmi ṣe mi, jáde. Ó ti yẹ ẹ́ sìn, jáde. Nílé ayé yìí a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Ṣé kò yé yín? Nítorí pé èṣù ló tì ẹ́, èṣù ló tì ẹ́. Ọmọ rí sí wọn, ṣé o mọ̀ pé mo máa ń sọ fún ẹ tó bá lọ, o mọ̀ pé ò tí ì play gbogbo voice note wa tán, o mọ̀ pé ò tí ì ṣe tán. Mo máa ń sọ fún ẹ, èṣù máa ń tì ẹ́. Mo sọ fún àbí mo sọ fún ẹ pé o máa ń ṣe negativity. Ẹ má worry nípa gbogbo orí burúkú àwọn olòṣì. Lizzy ló ní gbogbo fake profile yẹn, mo ti gún kó sì lọ. Tí mi bá betray wèrè, ta ni wèrè? Kí ni wèrè jẹ́nu ayé? Kó sì lọ, lórí burúkú ọmọ. Ṣé kò yẹ yín sí? Ṣé kò yẹ yín ẹ̀yin èèyàn? Èèyàn ìkà òun ló lórí burúkú Lizzy. Ìkè nìyẹn. Ibi tá a délé ní kò tiẹ̀ tí ì jẹ ìkorò, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní swallow. Wàá máa jẹ́ bí ẹ̀bà. Ọmọ bó ṣe máa ń fi ẹ̀bà kún ọbẹ̀, bó ṣe máa máa jẹ ìkorò nú ayé ẹ̀ nìyẹn. Ó tí ì rí nǹkan kan. Ṣé kò yẹ yà ẹ́? Níwájú Ọlọ́run àti ọba tá a kì í pè jẹ́rìí rọ, Tóyìn mi ìmọ̀rí celebrity ló jẹ́, ẹni tí a máa ń kí gbogbo ayé máa ń rí, tá a máa ń dunnú ni. Ó dẹ̀ wá sọ ọ́ di, ó dẹ̀ wá sínú ìgbésí ayé mi Lizzy, ó dẹ̀ sọ Tóyìn di ẹni tí màmá rí tí màmá fún lépè. Ó dẹ̀ bá mi sọ di ẹni tí inú tí màmá rí tínú ẹ̀ màmá bí mi. Bó ṣe manipulate ni. Ó jẹ́ kí n mọ̀ pé Tóyìn ló lọ sọ fún àwọn tó máa ń gbé oògùn olóró. Oní Tóyìn àti lady kan báyìí tó wà nínú UK, báwọn méjèèjì ló lọ kọ lẹ́tà sí ibi tó ti lọ gbé oògùn olóró, báwọn méjèèjì ló lọ kọ lẹ́tà bẹ́ẹ̀ pé oògùn olóró wà nínú báàgì ẹ̀, pé Tóyìn gangan ló ṣiṣẹ́ yẹn fún ẹ. Kò sẹ́ni tó máa gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn tí ò ní believe pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò sí ẹni tó máa gbọ́ tí ò ní believe pé ah, kí ló dé tó ṣe fẹ́ pa ẹ́. Àwa wò ó tóòtọ́ tóòtọ́, àròbíyá tóòtọ́ ni pẹ̀lú gbogbo àwọn comment tó gbé wá fún wa, ṣùgbọ́n orúkọ Tóyìn kan ló wà ń bẹ̀. Bíi pé kán comment, ẹ máa wọ́ gbogbo orí burúkú tó ti ń ṣe o. Bíi pé kán comment, ẹ mọ̀ yí pé as a fans, Tóyìn comment, gẹ́yẹn comment, Tóyìn wá like ẹ̀. Ó ní pé Tóyìn ló ràn kí èmi rí pé àṣírí wọn ti tú, pé ọ̀dọ̀ ẹni tí ẹni gbogbo ẹ̀yin tẹ́ bá mọ ibi tí Tóyìn dé sí nínú UK, ó ní lady yẹn gangan lọ́jọ́ ṣe kìíní yẹn fóun. Ṣó ti yẹn? Mi ò mọ ẹni tí Tóyìn dé sọ́dọ̀ ẹ̀ ní UK, but tí bá wo gbogbo chat ọmọ àrí gẹ̀ yẹn, because ó send picture gẹ̀ yẹn sí mi. Ó ní gẹ̀ yẹn òun ní bíbẹ̀ ní Tóyìn dé sí ìgbà tó wá sínú UK, tẹ́ bá rántí. Ṣó ti yẹn? Ó lóun àti gẹ̀ yẹn lọ́jọ́ kọ kínní yẹn ní ọ̀dọ̀ àwọn tó máa check òun, pé wọ́n ti ní èèyàn tó fẹ́ gbé kinní yẹn sínú báàgì òun, pé wọ́n wá bá òun. Ẹ máa gbọ́ o, Lizzy ó sọ yìí pé wọ́n wá bá òun pé kóun fún àwọn ní 500,000, pé kó àwọn lọ bá òun pa Tóyìn Abraham àti ọmọ ẹ̀. Ṣó ti yé yín sìn? Lizzy wá sọ yìí pé Gistlover wá sọ fóun pé kóun bọ́ síta, kóun lọ sọ̀rọ̀ yẹn síta, pé ìgbà tóun fi ọ̀rọ̀ yẹn lo àwọn èèyàn, wọ́n sọ pé kóun sáré lọ sọ síta. Mo wá ní pé ìgbà tẹ́ wá sọ síta, kí ló wá ṣe? Wọ́n sọ pé ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí gbógun tòun, pé nítorí pé Tóyìn lè mọ̀ọ́mọ̀ kó fi ọ̀bẹ gún rẹ̀, kó dẹ̀ pa ọmọ owó ẹ̀mí ní abáwo ni ìyá ṣe máa bí máa mọ̀ọ́mọ̀ gún ọmọ ẹ̀ pa. Ó ní à Tóyìn ó lè ṣe ṣé mo mọ̀ pé ó máa ń mu gbaná. Mo ní à kò possible kó wá pa ọmọ ẹ̀ náà, ìgbà tó ń ṣe pé ó ní mental, báwo ló ṣe máa wá pọ̀ ọmọ ẹ̀? Ó ní pé òun gbọ́dọ̀ bọ́ síta láti sọ. Ó ṣàbọ́ síta, ó sọ ọ̀rọ̀ yẹn pé wọ́n sọ pé kóun sanwó kóun lọ bóun pa Tóyìn, kóun ò lọ́wọ́ ń bẹ̀ o, ta ló sọ o? Kinní náà dẹ̀kẹ̀rẹ̀. Ó sọ pé wọ́n fẹ́ fi kó bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ fi lọ, wọ́n fẹ́ fi gbé ẹ lọ sẹ́wọ̀n ni, wọ́n fẹ́ fi ṣe gbá fún ẹni agbá kan àwo sọ̀sẹ̀ kinní kan kinní kan. Títí di ọ̀la, Tóyìn ò má tí pa rẹ̀. Títí di ọ̀la, kò má tí pa ọmọ ẹ̀. Aṣáàgbèjà ẹ lórí ibẹ̀ yẹn, agbèjà ẹ níbẹ̀ pé ó lè jẹ́ pé tòótọ́. Ó ní pé Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó, ẹ máa gbọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ wà níbí báyìí, anybody tí wọ́n bá tó bá fi tipátipá bá sùn, èmi kíní burúkú ìmọ̀ máa wà lẹ́yìn ẹ̀mí. Ìfẹ́ mọ̀ bóyá ọmọ ọ̀tá ẹ ni mí, bóyá ọ̀tá mi ni family ẹ, àbí wọ́n fún ara ẹ tó fipá lò pọ̀, bóyá o jẹ́ ọ̀tá mi, mo máa wà lẹ́yìn ẹ̀.
Mo fẹ́ gbọ́ kinní yẹn sétí, mo máa wà lẹ́yìn ẹni yẹn. Mo rí búùkù Bàbá Ìjẹ̀ṣà, mo fún Bàbá Ìjẹ̀ṣà jẹ́ gan. Ó ní pé kí n pé à tí bá mọ nǹkan tí wọ́n ṣe fún Bàbá Ìjẹ̀ṣà, máa máa gbé wọn ṣépè ni. Ó ṣáà withdraw mi. Mo ṣe show ẹ̀yọ kan tí mo ṣe fún Bàbá Ìjẹ̀ṣà, ó jẹ́ kí n lè continue show yẹn mọ́. Ṣé ti yé yín? Mo fi gbogbo evidence, ó sọ pé irọ́ ni, pé Ìyábọ̀ Òjó ló mọ̀ọ́mọ̀ send Bàbá Ìjẹ̀ṣà sí prison, pé nítorí pé ọkọ títí ẹ ìyẹn láti orí ẹja, pé nítorí pé ó lọ gbé oúnjẹ fún Bàbá Ìjẹ̀ṣà, pé wọ́n dẹ̀ mọ̀ yìí pé ẹ gba lọ́ọ̀yà fún Bàbá Ìjẹ̀ṣà, torí ẹ̀ lọ ṣe bẹ̀rẹ̀ sí fẹ́ gbógun pa ẹ́. Wọ́n ní òkè tó bá jẹ́ pé tòótọ́ Bàbá Ìjẹ̀ṣà wọ́n set ẹ̀ up ni. Ó ní pé wọ́n sọ fún Bàbá Ìjẹ̀ṣà pé sinimá ni kó wá ṣe, pé òun ló wá set Bàbá Ìjẹ̀ṣà up, pé kémi lọ wo fídíò. Mọ́ ní pé fídíò yìí ò kì í ṣe set up, pé fídíò yìí o, Bàbá Ìjẹ̀ṣà nígbà tí èmi sì ní fídíò yẹn dọ̀la o, mo lè bá yín gbé sórí péjì mi. Bàbá Ìjẹ̀ṣà nígbà tí wọ́n fi kámẹ́rà sí gbogbo ilé, ẹ máa gbọ́ o, wọ́n fi kámẹ́rà sí gbogbo ilé, Bàbá Ìjẹ̀ṣà fún ara ẹ̀ ló fẹ́ bọ́ ṣòkòtò láti bọ́ ọmọ yẹn sùn o. Movie ò ní sọ pé kí Bàbá Ìjẹ̀ṣà bọ́ ṣòkòtò láti bọ́ ọmọ yẹn sùn. Ẹ rí i pé ọmọ yẹn ń wo kámẹ́rà yẹn, torí pé ọmọ yẹn mọ̀ pé kámẹ́rà wà ńbẹ̀. Ṣó ti yẹ yín sí? Yín ò kì í ṣe set up. Tí Bàbá Ìjẹ̀ṣà ò bá ti máa fi tipátipá bá ọmọ yẹn sùn láti ilẹ̀, kò ní ṣe set up o. Ìyẹn ò ń ṣe set up o. Mo explain fún, explain fún, explain fún, kò fẹ́ gbọ́. Ṣó ti yẹ yín sìn? Mo kàn wí pé best ni pé kò fẹ́ kí n ṣe show Bàbá Ìjẹ̀ṣà yẹn. Mo kúrò ní orí Bàbá Ìjẹ̀ṣà. Èmi dislike Bàbá Ìjẹ̀ṣà. Ṣó ti yẹ yín? Mo lọ sí gbogbo àwọn platform àwọn ènìyàn tó wà against Bàbá Ìjẹ̀ṣà. Nígbà tí Dọ̀kásì gan fẹ́ máa side Bàbá Ìjẹ̀ṣà, mo lọ warn ẹ̀ nínú WhatsApp. Mo lọ warn ẹ̀ pé ṣó mọ̀ yìí pé Bàbá Ìjẹ̀ṣà ó bá tipátipá sùn, ó bá èèyàn sùn tipátipá, despite pé mi àti Dọ̀kásì ò kì í sọ̀rọ̀. Mo lọ warn Dọ̀kásì ní inú kínní pé o fẹ́ support ẹni tó bá ọmọ ọlọ́mọ sùn tipátipá. Ṣó mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe yẹn, ṣó mọ̀ pé o bí ọmọ obìnrin, o gbọ́dọ̀ ṣe, o gbọ́dọ̀ ṣe kínní yẹn o. Ó jáwọ́ ń bẹ̀. Ó ti yé yín sìn, which is fine. Mo ń lọ sí orí platform àwọn èèyàn tó wà against Bàbá Ìjẹ̀ṣà. Ṣó ti yé yín sìn? Tí ò ṣe kinní yẹn, mo ń wo gbogbo fídíò yẹn, ṣùgbọ́n mi ò lè fi platform mi ṣe because ẹni tí mò ń tẹ̀lé kò like ẹ̀. Yẹn lọ bẹ́ẹ̀. Ṣé kò yẹ yín sìn? Ẹ máa gbọ́ ẹni tó sọ pé wọ́n cancel òun ní gbogbo ọ̀nà. Before kí ọ̀rọ̀ Lizzy yìí sọ wá sórí social media, ẹ bèè lọ́wọ́ Lizzy pé kí ló fi platform ẹ̀ ṣe lórí Instagram. Ó máa fi ń torment àwọn tí ò ní. Lizzy jáde láti ìgbésí ayé awálé má ṣe rere. Ìyá Lizzy, ìyá tó bí Lizzy tó jẹ́ Abíọ́lá, ìyá ẹ̀ tó jẹ́ Abíọ́lá, ìyá ẹ̀ wálé ayé pòfo ni. Ìyá ẹ̀ ò ṣoríire nínú ayé. Ṣé kò yẹ? Nígbà tí ìgbà tí Ọlọ́run máa ṣe ọlá nínú ayé ẹ̀, ṣé kò yẹ ń sìn? Ó bẹ́ẹ̀ pa, ó wà ní hòtẹ́ẹ̀lì ló ti ń ṣaṣẹ́wó. Lizzy Anjorin, hòtẹ́ẹ̀lì ló ti ń ṣaṣẹ́wó. Ibẹ̀ ló ti pàdé Pajé. Ní Pajé fi ràn yá ẹ lọ́wọ́. Ní Pajé ló fi sọ fún Pajé pé drop out ni ẹ́, pé o ò lè further mọ́ school ẹ̀ mọ́. Òun ló fi sọ pé kó lọ ṣe WAEC. Òun ní Pajé fi ràn ẹ́ lọ́wọ́, ló fi gbé ẹ dìde kúrò nínú ẹrọ̀fọ̀ níbi tó ti ń ṣe aṣẹ́wó. Iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe. Ìwọ ti gbàgbé ìtàn ayé ẹ tó débi tí o dé, tó wá fi ń ní ẹni tí ò ní, bíi pé ibi tí mo ti ń bọ̀ kí wá gbàgbé ẹ̀, kí wá rí àwọn èèyàn tó jẹ́ yí pé báwọn náà ṣe ń struggle bí mo ṣe struggle nígbà kan rí. Ṣó ti yé yín? Kí wá máa tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Ìwọ ò mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn, ẹlẹ́dàá tí wọn ò like ẹ̀. Lizzy, kò sí ẹnì kankan tó dìde. Mo tún sọ ní, mo tún tún sọ ní, mo ní wọ́n wọnú ìgbésí ayé ẹ lọ ni. Kò sẹ́ni tó tara ẹ̀ dìde. Kò sí, kò sí ẹnì kankan. Rótìmí gan, ó fi Amẹ́ríkà bò ó lójú ni. Rótìmí dàbí ọmọ ọ̀dọ̀ ní agbègbè ẹni. Nígbà tí Rótìmí tó ń bẹ ẹgbẹ́, ó dàbí ọmọ ọ̀dọ̀ ní. Ẹni tó pè ní ọmọ bíbí inú ẹ̀ kò jẹ́ ń ayé, kò jẹ́ òun, kò jẹ́yàn ayé, kò jẹ́ òun. Rótìmí máa ń sunkún ni níbi tó ti ń kọ́ṣẹ́. Ó máa ń sunkún ni. Ó fi Amẹ́ríkà bójú ni, ó fi bójú ẹ̀ ni. Rótìmí máa ń sunkún ni níbi tó ti ó rán lọ síléèwé, ó rán Rótìmí lọ sí school, ó rán Rótìmí lọ sí school. Ó lọ fi sẹ́nu kọ́ṣẹ́ ní Yàbá ní Tẹ́jú Oṣó. Ibẹ̀ ló ti lọ kọ́ṣẹ́ fún, ibẹ̀ ló ti lọ kọ́ṣẹ́. Kò sí ẹni tó tara ẹ dìde. Ọlá tó sọ pé Ọlọ́run fún ẹ ní ìrọ̀rùn, kò sẹ́nì kankan tó tara ẹ dìde.
Nǹkan yẹn ló fẹ́ kó èmi náà, bó ṣe sọ pé àwọn ẹbí mi ló ń ṣe mí nìyẹn. Nígbà tí gbogbo nǹkan bàjẹ́, nígbà tán gún mi, tí everywhere bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, everything bàjẹ́, tí mo bẹ̀rẹ̀ sí ní ta gbogbo gold tí mo ní, ó ní àwọn ẹbí mi ni. Odindi ọdún kan ni mo fi fẹ́ ibi pa àwọn ẹ̀gbọ́n mi tí mi ì fẹ́ rí wọn sójú. Odindi one year ni mo fi fún wọn lówó kankan, àbí 2 years gan. Odindi 2 years mo fi fún wọn lówó pé owó tí mo fún, oníyàn pé owó tí mo fún àwọn ẹ̀gbọ́n mi, òun ló fi lọ́ ń ṣe mí. Ó brainwash ọpọlọ mi gan. Àwọn ẹ̀gbọ́n mi tó jẹ́ pé àjọ máa ń jẹun nínú abọ́ kan náà ni, tí bá so wọn gbọ́dọ̀ gbọ́n, máa ṣépè fún ìyá ẹ̀, wọ́n máa gbọ́n sìn, wọ́n máa ṣépè fún ìyá ẹ̀. Ó ti yé ìyá ẹ̀. Ó jẹ́ kí n hate àwọn ẹ̀gbọ́n mi. Ó ti yẹ, ó jẹ́ kí n hate wọn. Èmi ràn wọ́n bẹ̀rẹ̀ sí í sọ fún wọn pé kí ló dé gan, ẹ má jẹ́ a máa sọ̀rọ̀ ń bíbá ṣó ti yé yín. Ó jẹ́ kí n hate èmi àtàwọn ẹ̀gbọ́n mi tẹ́ pé ta fi dàgbà máa ń jẹun nínú abọ́ kan náà. Tí a bá ṣe oúnjẹ tó, inú pot yẹn la máa ti jẹun. Ṣe pé a lè hate ara wa, inú pot ẹyọ kan la máa ti jẹun. Bá a ṣe grow nìyẹn, bí gbogbo a ṣe grow, a ṣe grow up nìyẹn. Ìgbà tí mo mọ̀ ẹ́ ni mo mọ̀ yìí pé wọ́n ń ṣe mí. Ìgbà tí mo mọ̀ ẹ́ ni mo gbọ́ yìí pé àwọn ẹ̀gbọ́n mi tajọ mu ọyàn kan náà, kò ń ṣe ọyàn ọ̀tọ̀ọ̀tọ̀, ọyàn ẹyọ kan lájọ mu. Àwọn ò ń ṣe ní mother side mi àti father side mi, a kì í ṣe kí lorúkọ ẹ̀, wọn ò ń fẹ́ yàwó, wọn ò ń fọ́kọ púpọ̀, wọn ò ń fẹ́ yàwó. Bàbá mi, ìyá mi ló fẹ́. Kò yẹ à ń ṣe monogamous àbí kí wọ́n máa ń pè mí ṣe monogamous kókè yẹ ẹ̀ sìn. So báwo ló ṣe máa ṣe mí? Ṣé ìdílé bàbá bàbá kan náà ló bí èmi àti ẹ̀gbọ́n mi, ìyá kan náà ló bí wa. Báwo ló ṣe máa ṣe mí? Olórí burúkú ẹ̀, àṣewọ́ ló ń pa, ó pa ṣégè inú rọ, ó pa wọ́n gan just to have me to your side, nítorí pé o wò yí pé ẹni yìí tó bá wà pẹ̀lú ẹ o, ayé ẹ máa ní lọ síwájú. Ó ti yẹ ẹ́ sìn. Ó wá bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ àwọn ẹ̀gbọ́n mi, ó bẹ̀rẹ̀ sí ní parọ́, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí ò yẹ kó máa sọ. Ṣó ti yẹ? Ibẹ̀ mo mọ̀ pa ayé ẹ máa ti bàjẹ́. Orí tí ò jẹ́ kí n ṣe fún. Ṣó ti yé yẹ? Èmi jẹ́ ẹni tó máa kọ́kọ́, ilé mi máa kọ́kọ́ jóná kí ìta tó yó. Ẹni tí èmi jẹ́ nìyẹn. Ilé mi á kọ́kọ́ yó, ẹni tó wà ń ta tó jẹun. Bí èmi ṣe jẹ́ nìyẹn. Inú ilé mi á kọ́kọ́ jóná kí ẹni tó wà ń ta máa tó jẹun. Kí n wà lórí bẹ́ẹ̀dì ìbùlú láìsàn, inú ilé mi máa kọ́kọ́ jẹun náà kí ìta tó jẹun. Kò tí ì yé ìyá ẹ̀. Tí mo ṣe wà ní hospital tó, àwọn ẹ̀gbọ́n mi sì ń jẹun lọ. Kò yé ìyá ẹ̀. Mo sì ń send owó pẹ̀lú bí mo ṣe wà ní hospital. Bí èmi ṣe jẹ́ nìyẹn. Because inú mi ò ní dùn tán bá jẹun. Inú mi ò ní dùn tẹ́bí bá ń pa wọ́n. Torí tẹ́bí bá pa wọ́n, ebi máa máa pa mí, because a máa jọ ń jẹun kan náà ní láti ilẹ̀. Pot tá a bá fi sí oúnjẹ, àní pín sínú abọ́, a máa jẹ oúnjẹ yẹn tó ń sìn sìn ni. A máa jẹ tán lẹ́sẹ̀kẹsẹ̀. Inú pot yẹn la máa ti mú síbí, gbogbo a máa jẹun. Ó dẹ̀ yà wá, ó yà wá. Ibi ló ti ń ṣe láti ilẹ̀ lọ́wọ́ gbogbo platform ẹ mọ́, gbogbo platform wo platform ẹ ni mo wà yìí lórí Instagram. Láti pẹ̀pẹ̀ tó ti dé orí social media ló ti ń balẹ̀ ayé èèyàn. Ẹni kọ́ ló ti ń kọ́ RIP lórí àwọn ọmọ ọlọ́mọ. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó ti kọ́ RIP lórí, òun láyé ẹ ṣe wà cancel lẹ́yìn. Gbogbo àwọn ẹlẹ́lẹ́ni tó ti kó ẹ̀ písọ̀ irọ́ lórí, òun láyé ẹ ṣe wà cancel lẹ́nìí. Ìyábọ̀ cancel ayé ẹ̀. Kí ló dé tó bá sọ yí pé Ìyábọ̀ cancel ayé ẹ̀? Kí ló dé tí ayé Ìyábọ̀ ṣe ń ní tó ṣe ń ní lọ síwájú? Kí ló dé tó yẹ pé tí Ìyábọ̀ bá fọwọ́ kàn báyìí, dúdú ló máa ń dùn fún? Kí ló dé? Kí ló dé tó yẹ pé gbogbo ohun tí Ìyábọ̀ bá dáwọ́lé, ó máa ń yọrí sí rere? Kí ló dé? Kí ló dé tí bàbá lábúlé ò ṣe mú Ìyábọ̀ ṣubú? Kí ló dé? Kí ló dé tó jẹ́ pé tó bá jẹ́ pé Ìyábọ̀ bó ṣe wà yẹn, òun ló ń cancel ayé ẹ, ó yẹ kí ayé Ìyábọ̀ náà máa cancel? Ìwọ ló cancel ayé ẹ by yourself. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé ayé ẹ ló ti ń cancel ayé ẹ. Kò yé ìyá ẹ. Ó wo bí tó o ti ń bọ̀. Tó bá jẹ́ pé o wo bí tó ti ń bọ̀ ní Lizzy, wàá mọ̀ pé gbogbo ẹni tó bá súnmọ́ ẹ pátápátá, kò yẹ kó fìyà jẹ wọn, torí pé o jìyà, òun ló ṣe fi ìyà jẹ so many people tó wà ní sàkání ẹ̀. Ó fẹ́ kán ṣoríire, kò sí kankan nínú wọn tó dìde. Gbogbo àwọn tó wà ní sàkání ẹ̀, láti orí Àríkẹ́, wo iye ọdún tí Àríkẹ́ ti wà nínú ìgbésí ayé, Àríkẹ́ ò tí ì ní ṣọ́ọ̀bù.
Kò ní ṣọ́ọ̀bù títí ẹ̀ tó máa ń lọ. Kí Àríkẹ́ tiẹ̀ máa ta pure water, kó jẹ́ pé ṣọ́ọ̀bù pure water ló ṣí kalẹ̀ fábíkẹ́. Àríkẹ́ ò ní ṣọ́ọ̀bù. Àríkẹ́ ò jẹ́ èèyàn láyé. Ò jẹ́ kí Àríkẹ́, ò jẹ́ kí àwọn ẹbí Àríkẹ́ kan jẹun ọmọ. Àríkẹ́ ò jẹ́ èèyàn láyé. Ní ìgbà tí Àríkẹ́ dẹ̀ wà pẹ̀lú Tóyìn Abraham, Àríkẹ́ máa ń ṣò nínú múvì. Gbogbo àwọn ọmọ tí Tóyìn Abraham ní, gbogbo wọn pátápátá ló máa ń ṣokéètì wọn nínú múvì. Ẹni tó o fẹ́ jọ, o fẹ́ jọ ayé, o fẹ́ jọ ayé Tóyìn Abraham, o fẹ́ fi ìgbésí ayé Tóyìn Abraham kó máa ṣe bí Tóyìn Abraham ṣe ń ṣe. Ṣé kò yẹ? Bọ̀ òun nínú mímọ́ àti inú funfun. Ẹni tó bá ní ọwọ́ mímọ́ àti ọwọ́ funfun, òun nìkan ni Ọlọ́run máa gbàdúrà ẹ̀. Tóyìn Abraham nínú mímọ́, ó tún ní ọwọ́ funfun, kò bá tèèyàn jẹ́. Inú tiẹ̀ máa ń dùn ní tí ẹ̀dá tí ilé ayé àwọn ènìyàn bá ti ń bàjẹ́. Òun ni Ọlọ́run ṣe sọ pé ó máa padà sẹ́sẹ̀ àwọ̀ ẹ̀. Kò sẹ́ni tó káńsù ayé ẹ̀. Wọ́n padà sẹ́sẹ̀ àwọ̀ ẹ̀. Ta ló fẹ́ bá olórí burúkú ẹ̀dá ṣe? Ibo ló ti rí Ìyábọ̀ Òjó tó wá sórí social media tó lóun máa pààyàn? Ibo ló ti rí Ìyábọ̀ Òjó tó ẹjọjọ jẹ́ celebrity? Celebrity kankan wo ló ti rí nǹkan tí wọ́n gbé ṣe lórí social media tó gbé ṣe, tó ń gbé àwọn ọmọ ṣépè ní kíkankíkan? Celebrity wo ló ti rí? Ibo ló ti rí Tóyìn Abraham tí wọ́n ṣe sọ yí pé wọ́n ṣépè fún ọmọ Tóyìn Abraham tó lórí social media yìí? Orí Tóyìn Abraham kó wá ṣépè fún ọmọ kankan, ó wá sunkún ni. Ó wá sórí social media, ó ní kékeré ẹ̀yin abiyamọ ayé ká ẹ gba òun. Ó ní ẹ gba òun. Ó wá sunkún ni, kó wá sunkún fún àwọn abiyamọ ayé. Àwa táwọn bá jagun, omi ń bọ́ lójú wa ni pẹ̀lú ẹkún tó ń sun yẹn. Omi bọ́ lójú wa ni. Ó ní kí àwọn abiyamọ ayé wá gbọ́ òun. Kò gbé bàbá lábúlé wá sórí social media kó máa fún wọn lépè, kó máa ṣépè fún wọn, kó máa sọ pé kí ọmọ wọn kó kú. Hello, ẹ káàárọ̀ mà, ẹ káàsán mà. I know, àárọ̀ la wà. Ẹ káàárọ̀, àárọ̀ la wà ń bí. Pọ̀mọ́ ti rẹ́dì títí ẹ̀yin máa bá yín post ẹ̀ lẹ́nu. Ẹ ní láti wá gbà ẹ máa bá yín post ẹ̀ lẹ́nu. Máa bá yín post, mo ti sọ fún yín pé máa bá yín post ẹ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ send mi ní £10 £10 9p. Ẹ send ẹ̀ sí mi, máa bá yín post ẹ̀ gbà lọ́la. Yeah, torí kò síbi tẹ́ máa páàkì sí. Bẹ́ẹ̀ ni, ẹ send £10 9p sí postage, máa bá yín post ẹ̀. Alright then, ẹ ṣé gan. Alright then. Ẹ máa mi ní lè sọ time, but ẹ máa gbà lọ́la definitely. Àfi tó bá yẹ pé ẹ fẹ́ ṣe next day delivery gangan, £18 ni. Pé guarantee pé kẹ́ gbà lọ́la, £18 ní postage. Ẹ ṣé gan ma, ẹ ṣé, bye ma. Ẹ má bínú fún transmission. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ mi tí ì ṣe tán ní tó bọ́ síta. Ṣé kò yẹ yín sí? Mi tí ì ṣe ọjà tán rárá ní tó bọ́ síta. Ṣé kò yẹ yín ẹ̀yin èèyàn? Ìkànnì ẹ, bàbá ìkànnì ẹ. Ẹ bá wa gbé celebrity síta tó gbé bàbá lábúlé wá sórí social media. Ẹ bá wa gbé celebrity síta tó gbé Àdàbí Promax wá sórí social media. Kò lè dá fún ẹ mọ́ Elizabeth Anjorin, kò lè dá fún ọmọ Abiola Àsíyàwó, kò lè dá fún ẹ láíláí. Torí pé táláàárọ̀ bá sọ pé kò dá fún alálẹ́ òní jẹ́. Lórí gbogbo ẹ̀jẹ̀ tó ń sunkún ní ọwọ́ ẹ, kò sẹ́jẹ̀ lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó kọ́ ló bà tiẹ̀ jẹ́. Ọwọ́ ara ẹ báyìí ló fi balẹ̀ ayé ara ẹ jẹ́. Nítorí pé o fẹ́ jẹ́ àfẹ̀mí àfẹ̀mí àfẹ̀mí. Kò sí nǹkan tó ń jọ́ bẹ́ẹ̀ lé ayé. No, jẹ́ jẹ́ ló ní ilé ayé, ṣe tiẹ̀ kí n ṣe tèmi. Òun ló ní ilé ayé. Ṣùgbọ́n wọ́n fẹ́ jẹ́ àfẹ̀mí àfẹ̀mí àfẹ̀mí. Láàárín bó ṣe pọ̀ tó, ó ti yẹ. Tó bá jẹ́ yípo mọ ìwà wù ni bó ṣe sọ pé òun taṣọ tó, irú Ìyábọ̀ Òjó òun ló yẹ kó máa showcase aṣọ tó ń tà. Tó bá jẹ́ pé òun mọ̀ wá wù, Ìyábọ̀ Òjó talent ẹ̀ ọmọ máa fi showcase aṣọ ẹ̀. Ò ní ná tán kó tó máa rí mi, wá ti lọ fà nínú ayé. Irú Tóyìn Abraham tó bá ṣe fíìmù, ìwọ ló yẹ kó máa gbáṣọ sílẹ̀. Bọ̀ nítorí pé tí ó bá ti wà nílé ayé tó bá ti ní jealousy lára, mo wá ń sọ fún yín, don't follow me. Tó bá ní jealousy, yellow s, má tẹ̀lé mi.
Mi ò ní jealousy lára, mi ò ń jealous. I am not a jealous person. I love you the way I love this. I love everyone equal. Mi ò mọ̀ nǹkan tó ń pè ní jealousy. Do you understand? Mi ò mọ̀ nǹkan tó ń pè ní jealousy. Do you understand? Bí ìgbà tí mo bí àkọ́bí mi ni mo sọ pé mi ò bí ọmọ mọ́. Ó ní pé, ah, ọmọ bí èèmọ mi ò mi ní báwo. How will I love that child? Because all the love I have is for my first daughter. Wọ́n ní wàá love ẹ̀ náà ni. Mo ronú fún odindi 8 years kí n tó wá bí ọmọ mi. Ó take mi ní another 8 years kí n tó wá bí ọmọ mi. Létí mo á make up mind mi. I never knew I would love Mayowa the way I love her. I never knew. Ṣé kò yẹ yín? I was scared. Mo ní ọmọ ẹ̀kan tí máa bí náà ni mo ti bí yẹn. Ìyẹn àkọ́bí mi Anna. Mo ní ẹyọ kan tí máa bí ni mo ti bí yẹn. But when Mayowa come into my life, kò sẹ́ni tó kọ́ mi bó ṣe máa ń love where I love. I love her dearly. I can't believe it. Kò sí nǹkan tó ń jẹ́ jealousy. If you don't have jealousy in your life, your way will be straight. Jealousy tó ní nínú ìgbésí ayé ẹ pé ah ah, ó ṣeé ṣe kó jẹ́ pé ìwọ ló ṣáájú Tóyìn Abraham, ìwọ ló ṣáájú ẹ̀ wọ Nollywood, ṣùgbọ́n kó rí ọwọ́ mú jù ẹ lọ nítorí ọ̀yàyà tí Tóyìn ní, nítorí she's so jovial, she's so friendly. Look at Ìyábọ̀ Òjó, look at how friendly she is. Tó bá jẹ́ pé ọwọ́ ẹ̀ lọ gbé Fọlá sí, Fọlá lọ́mọ mẹ́ẹ̀ máa bọ́ bàtẹ̀ ni, wàá sọ Fọlá di ọmọ ọ̀dọ̀ ni. Ìyábọ̀ Òjó máa lọ sí party tí high places, àwọn tó wà nínú high places, ó máa mú Fọlá dání. Fọlá of all people, Ìyábọ̀ Òjó máa mú dání. Ìyábọ̀ Òjó transformation, ó transformate Fọlá, gbà fún, gbé fún, gbé fún, gbé fún, gbé fún, ó transformate Fọlá. Ní ìgbà tẹ́mi mọ Ìyábọ̀ Òjó, mo máa ń ṣàdúrà fún ọmọ ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó máa ń ṣe bí ọmọ ẹ̀ ni. Ọmọ ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó, ó máa ń ṣe bí ọwọ́. Lizzy, gbogbo nǹkan tó wà nínú ayé ẹ̀, ó go glorify God, ó fi glorify God. Ṣe kò yìí? Ó di dandan kó jealousy Tóyìn Abraham tó máa ń ní ìtẹríba. Ìjẹ́ ẹ máa believe pé tí Tóyìn Abraham bá wà, tẹ máa believe pé celebrity ni, bó ṣe máa ń ní ìtẹríba fún àwọn ènìyàn. She was love. They didn't go to babaláwo láti lọ buy love, láti lọ ṣe love pé kí aráyé nífẹ̀ẹ́ àwọn. Is there bó ṣe máa ń bá wọn sọ̀rọ̀? Báwo ló ṣe máa ń báyọ̀ sọ̀rọ̀? Ó wá ní PE ẹ̀, wọ́n rán PE ẹ̀, wọ́n rán PE ẹ̀ sílé ayé ẹ̀. PE ẹ̀ rí i pé you are a user, pé ayé òun máa bàjẹ́ ni tóun bá take opportunity lọ́dọ̀ Ìyábọ̀ Òjó, tóun ò bá take opportunity offer tó rí lọ́dọ̀ Ìyábọ̀ Òjó, tóun ò bá take ẹ̀, òun máa padà dọmọ ọ̀dọ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá ló ti sọmọdọ̀ ọmọdọ̀. Kò sí kan nínú wọn tó níláárí. None of them wọn grow nínú ayé. Wọ́n wá sọ pé àwọn wá sínú ayé ẹni láti wá fẹ́ mọ àwọn connection. Ìyáláyà ò ní connection kankan. Ìyá ẹ̀ ò ní connection. Ìyá ẹ̀ kò ní connection kankan. Àwọn tó yẹ kó gó ayé ẹ, àwọn tó yẹ kó wọ́n gó ìgbésí ayé ẹ, Lizzy Anjorin, gbogbo wọn pátápátá ló ti tẹ̀rìrì. Ó rò bóyá the power of social media ó máa jẹ́ kó wálẹ̀. Wọn ò lè wálẹ̀ torí number one, they are lovable. The spirit of Toyin is lovable. She have a very good spirit that is within her. She have a good spirit. When you work with Toyin, you will grow. Ó ti yẹ. Kò kí í fa èèyàn wálẹ̀ pé kóun lọ sókè. No. Ó ní jealousy. When you have a spirit of jealousy, spirit of enviness, it will make you go down. Ó máa jẹ́ ó wálẹ̀ ni. When you have the spirit of jealousy and the spirit of enviness, you go down. You don't understand? The only area I can jealous is when my man tó ń ṣí ẹ kíní mi pẹ̀lú ẹlòmíì. That is the only area I jealous. I can never jealous of your success. Ọlọ́run ò ní jẹ́. I only jealous when my own man tó ń ṣí àkíní mi. That is the only area I can get jealous. I can never jealous that you are successful success. I'll be so happy that you are success. Never. But you are a jealous bastard. Ìdí nìyẹn tó ṣe lọ fẹ́ ọkọ Fọlá. Ìdí nìyẹn tó ṣe gba ọkọ lọ́wọ́ Fọlá. Ó wá gba ọkọ lọ́wọ́ ọmọ yẹn tó wá sọ yí pé ó kù kọ́ ọmọ yẹn kúrò láyé.
Kó lọ sọ́hùn. Ó ní kò fẹ́ bí ọmọ yẹn bí Ìyábọ̀ Òjó tó lóun máa bá mi gbé Ìyábọ̀ Òjó ga. Gbogbo bí táwọn ọmọ ẹ̀ bá dé lórí igun mẹ́rin àgbáyé, àánú ló máa rí gbà. Àánú làwọn ọmọ Ìyábọ̀ Òjó máa rí gbà, torí pé ó sọ Fọlá di ẹni àrídùnnú. Ó sọ Fọlá di ẹni àrídùnnú ní ọjọ́ tẹ̀ní. Ẹgbẹ́ fún Ìyábọ̀ Òjó, ẹgbẹ́ fún. Ó sọ Fọlá di ẹni àrídùnnú. Ká ní pé Fọlá ó accept láti wà pẹ̀lú Lizzy, ọmọ ọ̀dọ̀ ní Fọlá máa jẹ́. Àkísà ní Fọlá máa wọ̀. Bí Àríkẹ́ ṣe ń wo àkísà kiri. Àkísà jọ, ìjọ́ wo ni Àríkẹ́ ti ra bàtà fún ìyá ẹ̀? Ìjọ́ wo ló ti raṣọ fún ìyá ẹ̀? Ìjọ́ wo ni Fọlá, kí ló orúkọ Àríkẹ́ tó ní a plot of land? Àríkẹ́ ò ní a plot of land. Àríkẹ́ ò kọ́lé látọdún tó ti wà pẹ̀lú ẹ̀. Àríkẹ́ ò showcase. You kill that girl talent. Ó bà talent ọmọ yẹn jẹ́, ó pa mọ́ lára ni. You are a joy killer. Joy killer ni ẹ, Lizzy Anjorin. Ó máa ń pa ògo mọ́ àwọn èèyàn lára ni. Kò yẹ ògo tí ò dẹ̀ lè fọhùn, torí o máa ń bínú àwọn ògo ni. Tó o bá kí n ṣe pé o máa ń bínú àwọn ògo, irú àwọn màmá ṣájẹ́, ṣé kò yẹ ń sìn? Ó yẹ kó o máa, tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ló kì í bínú ògo àwọn ènìyàn, ó yẹ kó máa lò ẹ́ ní gbogbo movie. Ṣùgbọ́n ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Kò sẹ́ni tó cancel ayé ẹ̀ by yourself, by yourself. O máa ń bínú àwọn ènìyàn tẹ́jọ jẹ́ colleagues, o máa ń bínú wọn. O believe pé ó lè dá fún Tóyìn Abraham lọ́jọ́ tèmi. O believe ẹ̀. O ti fi bu ní 2019. Ó nínú yàrá kan ló ń gbé. Àbó sọ bẹ́ẹ̀ fún mi. Ó nínú yàrá kan ló ń gbé. Àbó sọ bẹ́ẹ̀. Ó ní pé nítorí pé orúkọ ẹ ló fi gbé ilé fún, pé àwọn tó gbé ilé fún, orúkọ ẹ ló fi fún nílé, pé orúkọ ẹ ló máa fi ń fún ní gbogbo ambassadorship, pé títorí àgbọ́dọ̀ dárúkọ ẹ mọ́, pé ò fẹ́ kán fún ní ambassadorship yẹn mọ́, because wọn ò ní fún mọ́. Tá bá ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fún ní ambassadorship, àbí kí ló máa ń fún yẹn? Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fún ní ambassadorship tá bá ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ, pé torí pé orúkọ ẹ tó ń dá òun ló ṣe ń fún ní gbogbo nǹkan tó ń gbà yẹn. Ìgbà tí wọ́n wá fún gẹ̀yẹn tó wọ́n wá fún gẹ̀yẹn mọ́, mo ní àwọn ọmọ fún ní ambassadorship náà. Ó ní kí n má dárúkọ ẹ̀, torí tí mo bá ti dárúkọ, máa bẹ̀rẹ̀ sí ní fún padà. Ó ní pé ṣé mi ò rí pé Ìyábọ̀ Òjó ti dẹ̀yìn lẹ́yìn Tóyìn Abraham ni? Mo ní kí ló ṣẹlẹ̀ láàrin wọn? Ó ní tírélà ti gàárín wọn kọjá ni, pé Ìyábọ̀ Òjó ló máa lọ ń wá ambassadorship fún Tóyìn Abraham. Ìyábọ̀ Òjó ó tọ́ Tóyìn Abraham láti jẹ́ kí Tóyìn Abraham balẹ̀ ayé òun jẹ́, pé Ìyábọ̀ Òjó ló fẹ́ kí Tóyìn Abraham rán òun lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n wọn ò ní nǹkan kan, òun ní evidence tóun lè fi wọ́n wọn lọ sẹ́wọ̀n. Wọn ò ní nǹkan kan wọ́n lè fi wọ́n òun lọ sẹ́wọ̀n, pé Ìyábọ̀ Òjó ló ń ti Tóyìn Abraham. Pé ìgbà tó wá rí pé Tóyìn Abraham ò róun lọ sẹ́wọ̀n, ṣe mọ̀ pé jà tí wọ́n jà ní police station lélẹ̀ tán lọ ní police station lélẹ̀ tí fídíò ẹ̀ tí a lè, torí pé àwọn ọlọ́pàá yẹn wà nínú fídíò yẹn, a lè gbé síta. Tó ti yẹ yín, Tóyìn ó nọlé ayé ẹ̀ pa nígbà tó mú wọ́n fi wọ́n lẹ̀kan já dáadáa. Ó nà kọ́kọ́ fún nígbà tí méjì nà. Ṣe mọ̀ pé ó kúrú gan? Ṣe mọ̀ pé Tóyìn ga ju wèrè lọ? Ó nà, ó nà, ó nà ẹ̀mí ẹ̀ pa. Ìyẹn ò mú ẹni ọ̀kankan dání ju pa nìkan nìyẹn mú dání. Olórí burúkú ẹ̀, ó mú bọ̀dá kan báyìí dání, ó mú lọ́ọ̀yẹ̀ ẹ̀ dání, wọ́n tún nù ẹ̀. Ó ti yẹ. Ó wá ní pé inú bí Ìyábọ̀ Òjó pé Tóyìn òun ẹ lọ sẹ́wọ̀n, because wọ́n bá yín parí ìjà yẹn níjọ́ yẹn gangan, wọ́n bá yín parí ìjà yẹn. Wọ́n dẹ̀ ní pé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹjọ́ yẹn mọ́, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa case yẹn mọ́, pé wọ́n sọ fún Tóyìn pé kò ní case nípa ẹ̀, pé kò ní evidence nípa ẹ̀, pé wọ́n ní evidence jù lọ, pé next time tó bá tún gbẹ́jọ́ wá pé Lizzy ní ọ̀pọ̀. Bó ṣe sọ fún mi ni mo ṣe ń sọ yìí o. Ṣé mo pé mi ìsìn ní police station? Bó ṣe sọ fún mi ló ṣe ń sọ yìí, pé Lizzy ní upper hand jù ẹ lọ, ó ní upper hand ju Tóyìn Abraham lọ, pé ìwọ lè gbé Tóyìn Abraham lọ sẹ́wọ̀n, bọ̀ nítorí pé ọmọ owó ẹ̀ ò ń ṣàánú ẹ̀, ò fẹ́ ṣe bẹ́ẹ̀ fún un. Ṣé kò yé ya ẹ̀? Pé ìgbà tí Ìyábọ̀ Òjó wá gbọ́ pé Ìyábọ̀ Òjó ló sọ pé kí Tóyìn lọ update tó update fún ẹ yẹn, ó mọ update yẹn nígbà tẹ́ dé láti police station, ó ní pé Ìyábọ̀ Òjó ló sọ pé kó lọ update tó update fún ẹ yẹn.
Pé nítorí pé inú bí Ìyábọ̀ Òjó pé wọn ò gbé ẹ lọ sẹ́wọ̀n, pé nítorí ẹ̀ Ìyábọ̀ Òjó ò ṣe jẹ́ kí gbogbo ambassadorship yẹn, Ìyábọ̀ Òjó cancel ẹ̀ lọ́wọ́ Tóyìn Abraham, ó gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀, pé torí pé Ìyábọ̀ Òjó ló máa ń fún ní gbogbo ambassadorship yẹn, torí pé kó lè rún ẹ lọ sẹ́wọ̀n ló ṣe ń gbé gbogbo ẹ̀ fún. Ah, wọ́n ní à ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ṣẹ̀ṣẹ̀ méjèèjì jọra wọn. Tẹ́ bá rí pé nígbà yẹn Tóyìn ò gba any ambassadorship, so mo believe pé Ìyábọ̀ Òjó ló gba gbogbo ambassadorship yẹn lọ́wọ́ ẹ̀. Ó ní kan tí Ìyábọ̀, ó ní kan tí Gistlover gbé sí orí péjì ẹ̀. Tẹ́ bá wọ́n ti ilé kan báyìí, ilẹ̀ kan bá àbí lédè ẹni tí gbogbo èèyàn ń bá Tóyìn fà á, tí gbogbo èèyàn ń bá Tóyìn Abraham jà. Tẹ́ bá wọ́n ti nípa ilé yẹn, ṣe mọ̀ pé Gistlover gbé sí orí péjì ẹ̀? Ó ní ṣe mọ̀ rí pé Ìyábọ̀ Òjó ó sì ń blog gbogbo àwọn tí ó ń gbé iṣẹ́ fún Tóyìn Abraham, nítorí ẹ̀wọ̀n ní gbéṣẹ́ fún Tóyìn Abraham. Ṣé mi rí pé Ìyábọ̀ Òjó ti ń balẹ̀ ayé Tóyìn Abraham jẹ́? So ó jẹ gàtẹ́ kò jọ gàtẹ́, ó jẹ tẹ. Àwa náà ṣe bẹ̀rẹ̀ sí ní lo gbogbo nǹkan tí Gistlover bá gbé jáde nípa Tóyìn Abraham, àwa náà ṣe bẹ̀rẹ̀ sí gbẹ́nu sí nìyẹn. Tẹ bá rí, àwa bẹ̀rẹ̀ sí ṣe analysis lé lórí. Èmi náà believe pé Gistlover is Ìyábọ̀ Òjó. Má parọ́, gbogbo orí mi Ìyábọ̀ Òjó ni. Ó ti yé yín sí. Èmi náà nígbàgbọ́ lórí ẹ̀, ẹ má parọ́ fún yín. Ṣé kò yé yín sí? A ṣe believe nìyẹn pé báwo ni Ìyábọ̀ Òjó ṣe máa ṣe bẹ́ẹ̀, pé báwo ló ṣe fẹ́ balẹ̀ ayé lady yìí jẹ́. Àwa náà ṣáà sọ pé Ọlọ́run ló mu, kò bá ti má bá Lizzy jà, tání kò bá Lizzy jà ń sìn ni, bóyá nǹkan yìí ò bá ti máa lọ, pé kí ni òṣì orí burúkú téèyàn kan á máa mú lẹ́rú, pé kí ló dé tí Ìyábọ̀ Òjó máa máa mú lẹ́rú. Aṣáà ń bá Ìyábọ̀ Òjó jà pé kí ló dé tó mú Tóyìn lẹ́rú. Ó ti yé yín, bọ́tà àdárúkọ ẹ̀. Ó fún mi lórúkọ tí màá máa fún Tóyìn. Èmi náà bẹ̀rẹ̀ sí mi ìfẹ́ pé orúkọ yẹn nísìn. Ṣé ti yé yín sí? Èmi náà ṣe, èmi náà bẹ́ẹ̀ ń pe Tóyìn ní orúkọ yẹn, because a gbọ́dọ̀ pé látọ̀dọ̀ bàbá lábúlé, àgbọ́dọ̀ pé Tóyìn Abraham lórí platform èmi àti ẹ̀, a gbọ́dọ̀ pé ogún ẹ̀ máa padà sí padà. Ṣé ti yé yín sí? Kẹ́yìn náà wò ó, nígbà tí ìwọ sọ yí pé wọ́n cancel gbogbo ayé ẹ, ìwọ wá ń cancel gbogbo ògo tiwọn. Ó wá rò bí Ọlọ́run ìyá ẹ̀, because bó ṣe sọ fún mi, ó ní ìyá ẹ̀ ló wà lẹ́yìn ẹ̀, ó ní ìyá Tóyìn Abraham òun ló wà lẹ́yìn ẹ̀, pé ìyá ẹ̀ ló máa ń gbàdúrà fún, pé ìyá ẹ̀ tó bá gbàdúrà báyìí òun máa lanu ni. Mo pé mo sọ pé ṣé ìyá ẹ̀ ti kú ni? Ó wá ní pé ìyá ẹ̀ ṣì wà láyé. Mo ní gbogbo yìí tó ń ṣẹlẹ̀ sí, ṣé ìyá ò rí ni? Ó wá ní òun àti ìyá ẹ̀ ń jà, pé ṣé mi ò rí pé ó lọ change orúkọ ẹ̀ ni, ó lọ change orúkọ ẹ̀ sí Tóyìn Abraham. Mo ní ah, tani pé ìyá ẹ̀dẹ̀ ṣì tani òun àti ìyá ọjà, so gbogbo ambassadorship Yorùbá ṣì máa lọ báyìí, because ìyá àti képe Ọlọ́run pé ah. Mo ní pé tó bá dé mọ̀ o, ṣé kò ní lọ bẹ̀ ìyá ẹ̀ padà ń sìn síra gbogbo àwọn. Ní ah, bí sí báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Bàbá lábúlé sọ pé ká má ṣàánú ẹ̀, àdẹ̀ gbọ́dọ̀ dárúkọ ẹ̀, kó bàjẹ́ fún gbogbo wọn nìkan wá tọrọ jẹ lọ́wọ́ òun. Ah, mo ní ah, kò ní da bẹ́ẹ̀ yẹn, ah, kò ní ba bẹ́ẹ̀ yẹn. Ta ló lè sọ fún pé kó lọ bẹ ìyá ẹ̀ padà kí ìyá ẹ̀ bá lè gbàdúrà kí, because tí ó bá jẹ́ pé ìyá ẹ̀ ló máa ń gbàdúrà fún tí gbogbo ẹnu ẹ̀ máa ṣí, ìyá ẹ̀ ní láti gbàdúrà padà kí gbogbo ẹnu ẹ̀ ṣí padà. So ìwọ bí amọ tó ń wò mí, tí o bá ń gbàdúrà fún ọmọ ẹ lọ, continue láti máa ṣe, má dáwọ́ dúró, torí pé ò mọ ibi tí ọ̀tá ti ń gbé ogun sínú ìgbésí ayé ọmọ ẹ. Má sọ ọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ ẹnu tó fi ń gbàdúrà sí ayé ọmọ ẹ, má fi sọ̀rọ̀ òdì sí ọmọ ẹ. Ṣé kò yẹ yín gbà yẹn? Aṣáà sọ gbogbo ẹ̀. Èmi náà believe pé òun àti ìyá ẹ̀ ti jà. Ó ti yé yín sìn. Òun àti bàbá ẹ̀ ti jà. Mo nígbàgbọ́ lé lórí, kí a má parọ́ fún yín. Gbogbo kinní yẹn ṣáà ń lọ bẹ́ẹ̀. Ìwọ wá wá sórí social media ní wọ́n cancel. Ìwọ náà wo gbogbo nǹkan tí mo sọ kalẹ̀, wo gbogbo even tó ti ṣe fáwọn people yìí. Ìgbà wo lọ́lọ́run ò ṣe ní cancel? Ọlọ́run máa cancel ẹ ní. Ó mọ̀ pé téèyàn bá wà ní àbà, nítorí ẹ̀ tí bá wà nínú group kan àbí tí bá wà láàrin ènìyàn, ṣó ti yẹ mí kì í bẹ́, mi ò ní bẹ́. Nǹkan tí wọ́n bá ń ṣe ń bẹ̀ ni màá bá wọn ṣe, mi ní fi kún, mi ní yọ kúrò. Ṣùgbọ́n ìwọ máa ń fẹ́ ṣe bíi pé kán rí ẹ. Ta ló jẹ́ ìwọ? Ọmọ kò lé níyàn, ọmọ kò lé níyàn ní ẹ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Bàbá ẹ, wọn mọ surname bàbá ẹ. Bàbá tó bí ẹ gangan, wọn mọ surname ẹ. Surname bàbá ẹ, wọn mọ ní ìgboro ayé. Bàbá ẹ tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Bàbá ẹ tálákà. Ó mọ bí tí o ti jáde ni. Tó bá mọ bí tó ti jáde, ó ní máa gun àwọn èèyàn ga.
Gàlè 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 òun lọ́lọ́run ṣe pa ẹnu onígbésí ayé ẹ ṣe pa òun níṣojú ẹ láyé ìyá ẹ àti bàbá ẹ ṣe bàjẹ́. Ṣé kò yẹ? Kò sí ẹni tó ti ara ẹ dìde. Nobody. Kò sẹ́ni tó ti ara ẹ dìde. O ti ń balẹ̀ ayé àwọn èèyàn jẹ́. Ọlọ́mọ̀ọ́mọ̀ gbé ẹ wá sórí social media ni. Òye ẹni tí Ọlọ́run jẹ́ kí pàṣán fi nù ẹ́, òun ní àfọ́ àlùfùlání. Nígbà tó wá ní 2019 tó wá ṣe kinní kan promo fún Àbíkẹ́ Jagaban, tí wọ́n fi sọ yí pé Lizzy Anjorin, pé Esabod ń jà fún Lizzy Anjorin, ibẹ̀ yẹn ni Ọlọ́run, ìbínú Ọlọ́run ti dé bá ẹ. Ìbínú Ọlọ́run ti dé bá ẹ ní 2019. Ṣó ti yẹ? Iṣẹ́ Tóyìn Abraham ló ṣe kó tó wá sórí social media. Iṣẹ́ Tóyìn Abraham ló ṣe kó tó wá sórí social media, kó tó wá sọ pé kinní kan promo, kó tó wá sọ pé kinní kan promo fún Àbíkẹ́ Jagaban, táwọn yẹn fi ṣe case ẹ, ṣe case ẹ, ṣe case ẹ wọ 2020. Àwọn yẹn gangan ló gbé ilé ayé lé Dọ̀kásì lọ́wọ́. Àwọn AJ team gangan, àwọn ló gbé ilé, àwọn ló fún Dọ̀kásì ní safe landing. Ó yí mọ́ wọn lọ́wọ́ ni. Àwọn ló fún Dọ̀kásì gangan ní safe landing lórí ọ̀rọ̀ ẹ̀. Àwọn ló fún ní safe landing. Iṣẹ́ gangan, àwọn ọmọ ayé gangan ló gbaṣẹ́. Ṣé kò yẹ láàrin èmi àti ẹ̀? Àwọn ọmọ ayé gangan ló gbaṣẹ́. Ṣé kò yẹ? Nígbà tí mọ́mí Adébímpé, nígbà tí iṣẹ́ Fọládé, ṣé kò yẹ, mọ́mí Adébímpé gbà, ṣó ti yẹ ń sìn? By the time àwọn tí Dọ̀kásì, tí mọ́mí Adébímpé rí pé òun ò lè ṣe mọ́, ṣé kò yẹ ń sìn, òun làwọn Dọ̀kásì. Ó dẹ̀ mọ̀ pé àwọn Dọ̀kásì àtàwọn ọmọ ayé, they are same same. Dọ̀kásì àtàwọn ọmọ ayé, they are same same at that moment. Àwọn ló fún ní safe landing. Tí wọn ò bá fún ní support, ibi tó dé kò ní lè rí ṣe débẹ̀, because ọ̀rẹ́ ni wọ́n at that particular time. Má dẹ̀ gbàgbé pé o ti bà ti olórí wọn jẹ́, ó bàjẹ́ ni. Ó fún ní orin àṣìlórin yẹn lọ́wọ́, ó fún ní orin, ó ṣe késẹ̀tì fún Àbíkẹ́ Jagaban lórí ìkànnì yìí. Má gbàgbé, àwa ọmọ ewé lèmi nígbà yẹn, ọmọ ewé ni mí nígbà yẹn. Nígbà tó gbọ́wọ́ Àbíkẹ́ wá sórí social media, ọmọ ewé lèmi, Dọ̀kásì ọmọ ayé ni. Ṣòtìrí yẹ bó ti rí báyé ìyá ẹ ṣe bàjẹ́? Ṣòtìrí Àlùfùlání tó wá pè ẹ́ máa gbá o. Ṣé o mọ̀ pé nígbà yẹn, ọmọ ewé lèmi, ọmọ ayé òun ni Dorcas? Ṣé kò yẹ yẹn sìn? Nígbà tí Àlùfùlání wá pè ẹ́ pé Esabod ń ràn ẹ́ lọ́wọ́ lórí social media, ó yẹ kó sọ fún Àlùfùlání pé nílé ayé ẹ̀ kó má pè ẹ́ mọ́. Kò yẹ kó jẹ́ ìwò Àlùfùlání. That was September 2019. Kò yẹ kó jẹ́wọ́ lọ́wọ́ Àlùfùlání. Kò yẹ yà ẹ̀. Ó yẹ kó sọ fún Àlùfùlání pé you are not interested. Níbọ̀. Hello ma, hello, ẹ káàsán ma. No, ẹ káàárọ̀, àárọ̀ làwà. Ẹ káàárọ̀ ma, ẹ káàárọ̀. Ṣe wà? Okay. Kò ẹ park síbi kíní yẹn o, ẹ park sí kíní yẹn. Ginger pọ̀ ń bíbà. Ẹ park, bàbá yín gbé cotton méjì. Ẹ park síbi, yeah, exactly, ibẹ̀ ni ẹ park síbẹ̀, torí kò sí mọ́tò lè wọ bíbà. Yeah, ẹ park síbẹ̀. Ẹ bá ti park, ẹ jẹ́ mọ̀. Ṣé kò yẹ yín sí? Ìgbà tí Àlùfùlání wá pè é pé Esabod ń jà fún ẹ lórí social media, ó lè kó ṣépè fún Àlùfùlání ni. Kò yé ìyá ẹ, torí pé ọmọ ayé ló ń jà lọ́wọ́lọ́wọ́, combination with Dorcas. Ó ti yé ìyá ẹ, ó ti yẹ. Ọmọ ewé kò lè nígbà yẹn o, àwọn ọmọ ayé pọ̀ ju ewé lọ nígbà yẹn. Ṣé ti yẹ ń sìn? Nígbà yẹn ló lọ ṣe interview lọ́dọ̀ P&P tó bá wọ́n tí. Ṣé kò yẹ ń sìn? Lọ́wọ́ mú ẹ, wọ́n jẹ́ kó Àlùfùlání ló gbé ẹ lọ sọ́dọ̀ Esabod. Àlùfùlání òun ni Esabod lọ gba nọ́mbà ẹ lọ́wọ́ ẹ̀. Wọ́n wá ṣe three way call. Kò ṣe three way call o, mo wà ń bẹ̀. Àlùfùlání, Esabod, Kọ́lá ìyẹn DKY, ó wà ń bẹ̀. Ó jẹ́ àjẹ́ mẹ́rin. Mo lè play voice note yẹn. Ta jẹ́ mẹ́rin ta ṣiṣẹ́ fún ẹ nígbà yẹn ní 2019, because mi ń ṣọmọ ayé, ọmọ ewé ni mí nígbà yẹn ní 2019, nígbà tí Àbíkẹ́ ń ṣe show fún ẹ back to back. Gbogbo show yẹn wà back to back, tó sọ̀rọ̀ nípa Muniru, tó sọ gbogbo ẹ̀. Onímọ̀ Muniru ló gbéṣẹ́ fún ta fẹ́ mọ gbogbo Evidence yẹn kò yẹ kó bọ́ síta. Ó ti tó àkókò tí Ọlọ́run máa fi pàṣán náà ya ènìyàn. Tó ti wí pé bó o ṣe jẹ́ call yẹn, call tó jẹ́ níjọ́ yẹn, ọjọ́ yẹn láyé ẹ̀ ti bàjẹ́. Wọn kì í bú Ìyábọ̀ lórí social media, wọ́n máa ń bú Ìyábọ̀ lórí social media yìí. Wọ́n á gbé ṣépè gidi. Orí Ìyábọ̀ kó lọ ṣe interview pé ẹ wá bá mi jà, ẹ wá jà fún mi, orí kó sọ bẹ́ẹ̀. Ṣé wọn kì í gbé ṣépè? Kí lorúkọ àwọn celebrity kókù? Fathia Balogun, àìmọye ìgbà tí wọ́n ti gbé ṣépè lórí ìkànnì. Sórí kí Fathia Balogun wá ṣe interview pẹ̀lú wọn, kó wá bá bloggers. Ó ti rí Fathia Balogun kó ní four ways call pẹ̀lú bloggers, kó máa explain fún wọn. Ṣé o ti rí rí? O tí rí rí. Ibi tí Ọlọ́run ti fi pàṣán nù ẹ́ nìyẹn, because ayé ò mọ̀, ayé ò mọ̀. Nígbà tí wọ́n pe Tóyìn Abraham pé kán parí ìjà fún ẹ, ṣé kò yẹ ẹ́ sìn? Ọ̀rọ̀ olórí burúkú ọmọ, kéèyàn má máa let go, kéèyàn má máa let go, òun ló gbé ẹ débi tó gbélé ni. Ṣé kò yẹ? Nígbà tí Esabod pe Tóyìn Abraham tó ń báwọ̀ náà sọ̀rọ̀, olórí burúkú ẹ, ọ̀rọ̀ 90 gbọgbọrọ, ọ̀rọ̀ pé ó gbé gbaná, ọ̀rọ̀ yẹn ló ṣì ń sọ. Ọ̀rọ̀ comment lólórí burúkú ẹ, comment yẹn náà ló gbé ẹ débi tó délé ni. Ọ̀rọ̀ comment ẹ, wọ́n comment bí wọ́n ṣe gbá gbogbo ẹ̀ ló di mẹ́rù. Olórí burúkú, ọmọ àtọ́dún tó ti ń di ẹrù kẹrù kiri, ọmọ àtọ́dún, comment yẹn náà ló ṣì ń ṣe lórí social media yìí. Comment yẹn náà ni. Bí kò lọ sórí platform èèyàn, kó máa sọ pé wo nǹkan tó kọ, kó máa lọ ṣa comment, kó wá bọ́ síta, kó máa lóun fi yẹn ṣe show. Ibẹ̀ ló máa ti mọ̀ pé ó ní bipolar, ó ti wà mental derail. Ayé ẹ ti bàjẹ́ tipẹ́tipẹ́. Ayé ẹ, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi pàṣọ́nù ẹ̀ ni. Ó fẹ́ wá balẹ̀ ayé àwọn colleagues ẹ jẹ́ lọ́dọ̀ Esabod ni. Ó fẹ́ ká balẹ̀ ayé àwọn colleagues ẹ jẹ́ so that kò ní ní remedy. But when the table turn around, when the fire fall, God turn around the table for the sake of your colleagues, láti redeem everything tá ti bàjẹ́, láti redeem ẹ padà. The table turn around, the table have turned. Wàá jẹ́ bó ṣe yẹ kó jẹ́ ni. Ṣé kò yẹ? Because jẹ́jẹ́ la jókòó tó gbé gbogbo àwọn colleagues ẹ wá bá wa, bí wọ́n ṣe balẹ̀ ayé ẹ jẹ́, tí wọ́n ṣe balẹ̀ ayé ẹ jẹ́. Tá bá dẹ̀ máa wo evidence fún wa, comment lásán ni. Bíi pé tó Ìyábọ̀ àrùn ó like, bíi pé Ìyábọ̀ Òjó níbi tó ti ń bú ẹ, bíi pé lọ nígbà tó ń rẹ́rìn kó ṣe kí ló wúkú ẹ̀, thumb up, laughing, laughing emoji. Òun ni Ìyábọ̀ Òjó fi ní problem pẹ̀lú ẹ̀, just laughing emoji. Òun ni Ìyábọ̀ Òjó. Ó ní pé níjọ́ tí Ìyábọ̀ Òjó pé Esabod, ó ní pé Ìyábọ̀ Òjó fún Esabod ní 200,000, torí ẹ̀ l'Esabod ṣe wẹ̀ against ẹ̀, torí ẹ̀ lẹ́sìn ní fídíò yẹn lọ́wọ́, torí ẹ̀ ní Esabod ṣe wẹ̀ against ẹ̀, pé torí pé Ìyábọ̀ Òjó pé Esabod, wọ́n wá fún Esabod lówó pé kó máa attack ẹ, torí ẹ̀ l'Esabod ṣe wà against. What is your mission? Nígbà tí ìwà tẹ́ tán jẹ́ kó mọ Esabod, what is your mission concerning your colleagues? Kí ni mission ẹ? Ṣe bí ó fẹ́ kán balẹ̀ ayé àwọn colleagues ẹ jẹ́ ni? You want them to be ridiculed. You want them to destroy your colleagues. Ó fẹ́ kí ayé àwọn colleagues ẹ bàjẹ́. Ayé tìyẹ ló wá cancel. Ayé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí cancel. Ẹ̀mí ẹ gan máa cancel. Confirm. Ẹ̀mí ẹ máa cancel níbi tá à ń lọ. Ẹ̀mí ẹ will be right off. Kò yé ya. Ẹ̀mí ẹ tiẹ̀ gangan máa cancel. Rọra ṣe, rọra ṣe o. Rọra ṣe bí ayé bá ń yẹ, rọra ṣayé. Rọra jayé. Torí ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni. Ayé ò fẹ́ fọ́rọ̀. Aláyé bàjẹ́ ènìyàn ni ẹ́. Ènìyàn ibi ní ènìyàn ìkà ni ẹ́. Ó wọ́ ti ẹni tó yẹ kó wà nínú ayé. Gbogbo bó ṣe pariwo, ó ga nínú ayé, kò sí nǹkan kan tó fi ṣe fún àwọn ènìyàn. Gbogbo àwọn èèyàn tó sọ̀rọ̀ látòrí Àríkẹ́, ayé Àríkẹ́ bàjẹ́ ni. Talent tí Àríkẹ́ gbé wá sílé ayé, ó jẹrà mọ́ nínú ni. Àríkẹ́ ò rí talent ẹ̀ ṣe, kò rí ògo lògan nínú ayé. Àríkẹ́ ò jẹ́ nǹkan kan nínú ayé. Àwọn ẹbí Àríkẹ́ wọn jẹun ọmọ. Ìgbésí ayé Àríkẹ́ ó rà, ó rà pátápátá sínú dín. Ayé Àríkẹ́ wà nínú ìdí, ó wà nínú júújú. Ìgbésí ayé Àríkẹ́ wà stagnation ní àtọwọ́ ẹ̀ Lizzy Anjorin.
Ìgbésí ayé Àríkẹ́ ó wà ní stagnation látọwọ́ ẹ̀. Lizzy, ìwọ ló wá fẹ́ sọ lórí social media. Ìjọ wo ni Fọlá dọ́dọ̀ Ìyábọ̀ Òjó tó ti ń kún ẹ lára, tó ń kún ẹ lára, tó ń kún ẹ lára, tó ń kún ẹ lára? Ìjọ wo ni Fọlá dọ́dọ̀ Ìyábọ̀ Òjó? Nígbà tí Fọlá dọ́dọ̀ Ìyábọ̀ Òjó, sọ pé wọ́n máa fi ṣe ọmọ ọ̀dọ̀ ni, pé Ìyábọ̀ Òjó máa lo Fọlá láti fi ṣe ọmọ ọ̀dọ̀ ni. Ìgbà tí another way round wá ṣẹlẹ̀, ó ní wọ́n fẹ́ pa ni. Ó ti ń pariwo láti jọjọ́ pé wọ́n máa pa ni o, wọ́n máa pa ni o. Ó jẹ́ ká believe pé Ìyábọ̀ Òjó is a killer. Ó jẹ́ ká believe ẹ̀, ó jẹ́ ká believe ẹ̀. Mo ti fẹ́, mo tún máa sọ o, ó ti yẹ ń sìn. Ó rántí ìgbà tí Ìyábọ̀ Òjó àti Naira Marley ń jà? Ó rántí wọ́n ti ẹ̀ tó jà ló ti jẹ́ kémi mọ̀ pé Ìyábọ̀ Òjó máa ń fi àwọn ọmọ ẹ̀ méjèèjì, wọ́n máa ń fi wọ́n gbé oògùn olóró, wọ́n máa ń fi wọ́n gbógun olóró lọ sí Turkey. Àbọ̀sọ, mo sọ fún ẹ pé o máa lọ sẹ́wọ̀n by the time I finish with you. Bí kò yẹ yẹ, wàá lọ sẹ́wọ̀n because evidence wa ṣé kò yẹ yẹ wàá. By the time tí bá fẹ́ ṣe ìyá ẹ̀ pa, ó ti yẹ, wàá lọ sí ẹ̀wọ̀n tó máa gbà ski. Tí bá bẹ̀rẹ̀ sí gbé evidence jáde, àwọn Nollywood ẹ̀, wọ́n máa gbé ẹ lọ sí court. Mo dẹ̀ máa provide every goddamn thing tó bá need. Mo sọ fún àbí mo sọ fún ẹ, wàá lọ ẹ̀wọ̀n tó máa gbà sí. Ìwọ kọ́ ló máa wọ́n yàn lọ sẹ́wọ̀n, wọ́n máa wọ́n wọ́ lọ sẹ́wọ̀n. Ẹ̀wọ̀n tó rò bóyá escape yẹn, ò ní escape ẹ̀. I'm telling you, ibi tá a máa gbé dé nìyẹn. Wàá lu ẹ̀wọ̀n torí kò sẹ́ni kankan tó ṣoríire látara ẹ̀. Tó bá tún wá rẹ́ni tó ń ṣoríire, tí irú Ìyábọ̀ yẹn bá ń ṣe fún àwọn ènìyàn kan ṣoríire, ṣé ìwọ ò mọ̀ pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, tó bá débi tó dé lẹ́nìí, tó wá sọ pé ibi tó dé yẹn ò fẹ́ kí àwọn èèyàn débẹ̀, tó bá di lọ́la, tó bá débẹ̀, tó bá jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n bá padà di ẹsẹ̀ àárọ̀, àwọn tó gbé dìde yẹn, àwọn ló máa gbé ẹ dìde. Ṣé ìwọ mọ̀ ni? Ìwọ mọ̀ ni? Ó mọ̀ pé bẹ́ẹ̀ ni ó máa ń yí bíríbírí ní ilé ayé, ó máa ń yí bíríbírí ni. Tó bá rò bóyá ó ti ro tẹ̀yàn kan pa pé ẹni má jẹ́ ń gbé dìde, tí ẹni yẹn bá lọ ṣe mistakenly dìde, ó lè jẹ́ pé ìwọ ló máa lọ máa bá fọ́ compound ẹ̀. Ṣé wọ́n mọ nǹkan tó máa yíkùn ẹ lọ́la ni? Ìwọ mọ nǹkan tó lè yíkùn ẹ lọ́la? Bó ti rọ́la tán, ó ti rọ́la tán. Mo béèrè ní, àbí o rò bóyá orí àti apá àti ẹsẹ̀ tó ń tà, tapá tẹsẹ̀ tó ń tà, o rò bí o máa tà títí láéláé ni? O rò bí ọwọ́ pálábẹ́ ò ní ségi? Gbogbo àwọn tó súnmọ́ ẹ, tó wà ní sàkání ẹ, tó yẹ kó o ṣe wọ́n kán ṣoríire, ó ṣe já, ó ṣe ṣe kó jẹ́ pé àwọn ló máa yọ ẹ́ kúrò nínú ọ̀fìn ayé. Ṣùgbọ́n kò sẹ́nì kankan tó ṣoríire. Ó máa parọ́ ni, wàá máa parọ́ ni. Àwọn tó máa lò láti máa fi ṣe ibi nìkan, àwọn tó máa nídìí nìyẹn. Ó nídìí ju àwọn tó máa lò láti máa fi ṣe ibi lọ. Àwọn tó máa nídìí nìyẹn, kó o máa fi wọ́n ṣe ibi, òun nìkan òun ló nífẹ̀ẹ́ sí. Ó nífẹ̀ẹ́ sí àwọn ènìyàn pé kó dára fún wọn. Ó nífẹ̀ẹ́ sí pé kó o máa fi àwọn ọmọ ọlọ́mọ máa fi ṣe ibi. Ibi nìkan ló fẹ́ kó máa lo àwọn ọmọ ọlọ́mọ fún. Kò sí kankan nínú wọn tó lè ràn lọ́wọ́. Aláyé bàjẹ́ nìyẹn. Ó dẹ̀ tí rí nǹkan kan, ṣé kò yẹ? Aláyé bàjẹ́ nìyẹn. Nígbà tó máa sọ̀rọ̀, ó ní pé à ó mọ̀dí tó ṣe fẹ́ poor man, ó wùn ẹ́, ó wùn ẹ́ kí olóríire ọkùnrin fẹ́ ẹ̀. Ó lòṣì ní, ó tòṣì, òun ni Láti orí ẹja. Láti ò lè ṣoríire nú ayé. Ó mọ̀ ni Láti tí ò mọ̀ pé abiyamọ tí ò bá ti tọ́jú ọmọ kò lè ṣoríire. Láti ò tọ́jú ọmọ tó bí. Abiyamọ tí ò bá ti tọ́jú ọmọ, ó ti yẹ, kò lè ṣoríire. Ìṣojú Láti ló máa ń ṣépè fún àwọn ọmọ bíbí inú Láti. Láti á máa ṣàmì sí. Láti ò lè ṣoríire nú ayé. Kó o fi 100 years kó fi fún Láti ló ń jẹjẹ, Láti ò lè ṣoríire. Gbogbo ẹ̀ máa máa wá sílẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ibi pẹlẹbẹ báyìí la máa fi máa mú ọ̀lẹ Láti. Láti orí ẹja tó gbé sílé tó sọdọ́kọ́ kò lè ṣoríire nú ayé. Tó bá ń pín oríire ní kọ́bọ̀kọ́bọ̀, Láti ò ní rówó bá wọn rà. Kò tí ì yé ìyá ẹ̀. Láti ò lè ṣoríire ní ayé. Abíamọ tí ó bá bí ọmọ tí ò tọ́jú ọmọ yẹn kò lè ṣoríire ní ayé. Kò yé ìyá ẹ̀. Láti ò lè ṣoríire ní ayé because kò tọ́jú ọmọ. Abímọ má wò ní Láti. Olórí burúkú ni Láti. Orí burúkú tó pọ̀ jù nílé ayé yìí, òun ni ti Láti. I'm telling you, Láti ò lè ṣoríire ní ayé. Òun á ní pé wọ́n ta ló ń jẹ́ Láti? Láti ọmọ olè, Láti errand boys, kò ní bá mi yẹ̀yà ẹ̀.
Ṣé wọ́n mọ̀ pé Láti ò lè ṣoríire ni? Ṣé Láti wá jẹ́ èèyàn nínú ayé ni? Ṣé torí pé o ti ra aró, o lọ ra aró, aró blue, o wá fi pa aṣọ tí Láti wọ̀, kò ní yẹ̀yà ẹ̀, kò ní yẹ̀yà ẹ̀. O lọ ra aró blue àti starch, o wá pò pọ̀, o wá wọ̀ sí Láti lọ́rùn, gbogbo ẹ̀ wá gbẹ̀yìn báyìí, wá fẹ̀yìn báyìí, o wá rò bí Láti ti jẹ́ èèyàn nú ayé. Láti ò lè jẹ́ èèyàn nú ayé, kò yẹ, torí kò lè san fún Láti, kò tọ́jú ọmọ. Abímọ máa wò ní Láti, olórí burúkú ní Láti. Ìwọ wípé láti jọ́ tí Láti ti dénú ayé ẹ̀, láyé ẹ̀ ti bàjẹ́, láyé ò ti nísinmi mọ́, lọ́ ti gbà sinmi lọ́wọ́ ẹ̀, ò nísinmi mọ́, ò ní lọ síwájú, gbogbo ọ̀nà tí gbogbo ilẹ̀kùn sì mú ẹni. Oyè ẹni stagnation ló gbé sílé, ló rò bí ọkọ̀ ló gbé sílé. Stagnation ni Láti. Ayé ni Láti, omi Láti ti omi adágún ni Láti, omi tí ò lè ṣàn síwájú, tí ò lè ṣàn sẹ́yìn, ó ní Láti stagnation. Kò sí oríire kankan tí Láti ṣe nú ayé. Láti ò lè ṣe oríire kankan, kò yé ìyá ẹ̀. Kó mú Láti lọ sínú odò tó ń ṣàn bákan náà níbi pẹlẹbẹ láti máa mọ́lẹ̀, kò yé yẹ. Láti ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nú ayé. Láti ti tẹ ojú obìnrin mọ́lẹ̀ gan, kò yé ìyá ẹ̀. Láti ti ti ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, kò dẹ̀ tọ́jú àwọn ọmọ tó jáde lára ẹ̀. Tipátipá làwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn wà nínú ọ̀run by themselves, by themselves làwọn ọmọ yẹn wà lọ́run, tí Láti lọ fi gọ̀ǹgọ̀ tó lọ fi wọ́n fà wọ́n wálé ayé, tó wá fi ìyà jẹ wọ́n. Kò yẹ. Nígbà tí o sọ yí pé Láti di èèyàn, ìyá mọ́ínmọ́ín sì ń ta mọ́ínmọ́ín. First wife Láti ó sì ń ta mọ́ínmọ́ín, kò gba ṣọ́ọ̀bù fún, ojú títì náà ló sì wà pẹ̀lú gbogbo ọmọ tó bí fún Láti. Kò tọ́jú àwọn ọmọ yẹn, kò lè dá fún Láti títí láéláé. Omi adágún ni Láti. Láti is a stagnation in your life. Kò sí ohun rere kankan tó ṣẹlẹ̀ nínú ìgbésí ayé Láti láyéláyé. Kò dẹ̀ sí ohun rere kankan tá a máa gbọ́ láti àpò Láti, àfi tẹ́ ẹ máa pákéjì ẹ̀. Pákéjì yín lẹ máa máa pákéjì ẹ̀, ẹ máa máa pákéjì ẹ̀ ni, torí Láti ò wà lára àwọn tó máa ṣoríire nú ayé. Láti ò ń ṣe ọkùnrin tó máa ṣoríire nú ayé, kò yẹ ẹ. Láti àwọn obìnrin ti ṣépè fún, obìnrin tó bímọ mẹ́ta fún, èló ni Láti ń fún ló ń fún àwọn ọmọ yẹn lówó oúnjẹ? Láti ò fún second wife Láti, èló ló ń fún àwọn ọmọ yẹn lówó oúnjẹ lóṣooṣù? Obìnrin yẹn ló ń tọ́jú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta by herself. Láti ò lè ṣoríire nú ayé. Láti ò lè ṣoríire nú ayé. Second wife Láti, ọmọ mẹ́ta ló bí fún, torí ẹni èèyàn kì í ka ọmọ fọlọ́mọ. Èló ni Láti ń fún lówó oúnjẹ? Tó o bá sí nínú ilé Láti mọ́, yóò mí pé kó má tọ́jú àwọn ọmọ ẹ̀. Tí kò bá sí nínú ilé ẹ̀ mọ́, ṣó fún àwọn ọmọ yẹn lówó oúnjẹ? Ò fún wọn lówó oúnjẹ. Fọlá náà tún bímọ fún ẹ náà, ṣó tọ́jú ọmọ yẹn? Ẹni ẹlẹ́ni ló ń gbà ṣe Láti. Láti ò lè ṣoríire. Ẹni ẹlẹ́ni máa gbà ṣe Láti ní títí láéláé. Oore tó yẹ kó tọ́ fún Láti, ó máa tọ́ fún gbogbo àwọn orí, gbogbo orí tó ń ṣàánú àwọn ọmọ Láti. Oore yẹn máa, Ọlọ́run máa gbé oore yẹn lọ fún wọn ni. Láti ò lè jẹyàn ọ̀nà ayé. Ìkorò ni Láti máa jẹ kẹ́yìn ayé ẹ̀ títí láéláé, títí Láti máa fi kúrò nínú ayé àti gbogbo ohun tó wà nínú ayé ẹ̀. Òun àti Lizzy, ìkorò lẹ máa jọ jẹ. Ẹ ní irú ọmọ pè ránṣẹ́. Àti ò lè ṣe oríire. Olórí burúkú ni. Ìṣojú Láti ló ṣe parọ́ mọ́ ọmọ Láti, first born Láti tó jẹ́ Ayọ̀mídé. Ìṣojú Láti ló ṣe sọ pé ó jalè, tí Láti sọ pé kò lè dànù. Ìṣojú Láti ni Láti ń sọ fún ẹ pé mo sọ fún ẹ pé kò má lọ mọ́ àwọn ọmọ yìí, mo sọ fún ẹ pé kò má sùn mọ́ wọn. Ìṣojú Láti báyìí ni Láti ń sọ fún ẹ pé ta ló sọ pé kò fà mọ́ra? Mo sọ fún ẹ pé kò má fa àwọn ọmọ yìí mọ́ra, kó fi wọ́n sílẹ̀. Ìṣojú Láti ló ń sọ yìí pé àkọ́bí ẹ̀, igi àkọ́ṣẹ́, ó jalè. Igi àkọ́ṣẹ́ Láti jalè. Ìṣojú Láti ló ṣe sọ bẹ́ẹ̀. Láti ò ṣe nǹkan kan. Ó accept pé ọmọ bíbí inú òun jalè, àbí kò accept bẹ́ẹ̀? Ó accept bẹ́ẹ̀. Ó tún fún ẹ ní support ọmọ bíbí inú ẹ̀, ọmọ tó bí. That's me pé gbogbo ọmọ tó tara Láti jáde, olè lọ́mọdì. Ó ti yẹ ìyí tó gbogbo ọmọ tí Láti bí sáyé pátápátá, ọmọ máa jalè ni. Gbogbo ọmọ tó tara Láti jáde pátápátá, gbogbo ọmọ máa jalè. Láṣẹ tẹlẹ́dùmarè. Nígbà tí igi àkọ́ṣẹ́ Láti tó fi lè ti jalè, gbogbo ọmọ tó bá tara Láti jáde pátápátá, ọmọ máa jalè ni.
Aláyé bàjẹ́ lórí ibú. Ó mú igi àkọ́ṣẹ́ Láti, ó sọ́ di olè níṣojú Láti. Láti ò lè ṣoríire. Láti ò ń ṣọkùnrin tó máa ṣoríire nínú ayé láyéláyé. Omi adágún ni Láti. Kò dẹ̀ sí nǹkan tí Láti bá dáwọ́lé tó lè yọrí sí rere. Kò lè yọrí sí rere. Tó bá jẹ́ pé ó máa yọrí sí rere ni, bẹ́ẹ̀ ṣe kọ́ shopping mall àbí ṣọ́ọ̀bù tó sọ pé ó kọ́, ó yẹ káwọn èèyàn máa wọ ọbẹ̀. This is December, kò yẹ ká rí ẹ lórí social media. Ó yẹ ká máa rí kó máa kó ọjà síta báyìí, kó máa rà lẹ́ẹ̀kan náà, ká máa rẹ́wọ̀ bó ṣe ń wọlé. Kò sẹ́nì kankan tó ń wọlé. Wọ́n ń wò, wọ́n béèrè pé kí lẹ̀ ń tà ń bẹ̀ yẹn. Pàtẹ́pàtẹ́ ní ẹ, pàtẹ́pàtẹ́ òun ni ẹ. Kò yẹ. Oko aṣálẹ̀ ni Láti kó tó lọ gbin kíní. Ọmọ yìí pé oko aṣálẹ̀ ni Láti kó tó lọ gbin nǹkan síbẹ̀. Ó mọ̀ pé oko aṣálẹ̀ ni Láti nígbà tó ti rẹgbẹ́, tẹ́gbẹ́ ẹ ti rẹgbẹ́, tẹ́gbẹ́ ẹ ti rẹgbẹ́, tí ò sí nǹkan kan mọ́ nínú ìgbésí ayé ẹ, ló wá wò bí ajẹ́ ń fi Láti ṣe cover pé ó má rí, ó má rí, ó fẹ́rẹ̀ ni. Kò yé yẹ. Ó wá yẹ kó bá lọ sí bọ́là, ó mọ bọ́là, àwọn tó ń ṣiṣẹ́ ní bọ́là, tó bá mú kan nínú wọn, ó better Láti. Tó bá mú kan nínú àwọn tó wà nínú bọ́là, ṣé kò yẹ? Ó better Láti, torí pé omi adágún ni Láti. Kò sí ohun rere kankan tó lè ti Késálì Láti dìde. Kò yé ìyá, kò sí ohun kankan tó lè ti Késálì Láti dìde. Kọ́kọ́ wo láti gbà tí láti ìjọ tẹ́ ẹ ti jọ fẹ́ra yín, tẹ́ sọ pé "I do", ni Ọlọ́run ti sọ̀kalẹ̀ wàhálà sínú ìgbésí ayé ẹ̀. Ìjọ tó ti sọ "I do", just that first night, ìwọ àti Láti títí di 2024, ẹ ti lọ fún wọn ní mu àbí ẹ ṣe ẹni mu, ẹ lè ṣe. Inú wàhálà ayérayé lẹ́sìn jọ wà títí dèní. Ẹ pé gbèsè ayé Láti ò sunwọ̀n, ẹsẹ̀ Láti ò da, ẹlẹ́sẹ̀ òsè ni. Ẹsẹ̀ burúkú ni Láti gbé wálé ayé. Ẹsẹ̀ wèrè ló gbé akọ́jẹsáyé Láti, akọ́jẹsáyé burúkú ni. Akọ́sẹ̀jáyé Láti, akọ́sẹ̀jáyé burúkú ni. Láti ò lè wálé ayé wá ṣohun rere. Ṣé ti yẹ? Obìnrin kínní tí Láti kọ́kọ́ fẹ́, ìyá onímọ́ímọ́, ìgbésí ayé ìyá onímọ́ímọ́ sì wà bákan náà ni. Ó sì ń kiri mọ́ímọ́í lójú títì ni. Ojú títì ni ìyá onímọ́ímọ́ sì ti ń ta mọ́ímọ́í. Kò ní ṣọ́ọ̀bù. Láti gbogbo ọmọ tó bí fún Láti, ọmọ méjì, ọkùnrin kan, obìnrin kan ni ìyá onímọ́ímọ́ bí fún Láti. Ìyá yẹn ò ní ṣọ́ọ̀bù títí dé ní. Fún donkey years tó fi bí ọmọ fún Láti, kò ní ṣọ́ọ̀bù. Ìyá yẹn sì wà lójú títì tó ń ta mọ́ímọ́í ni. Kò sàn fún ìyá onímọ́ímọ́í, kò lè sàn fún gbogbo obìnrin tí Láti bá fẹ́, kò lè sàn fún wọn. Kò yé ìyá, nítorí ẹ̀ ló ṣe tán fún ẹ, Lizzy. Ayé ẹ bàjẹ́ níbi bíi pé ká lọ gbọ́ nǹkan ní nǹkan, nǹkan ní nǹkan, eléyìí tó wá báyìí ó wá bu mú ẹ lọ́wọ́, nítorí pé omi adágún ni Láti. Ayé Láti ti bàjẹ́ kó tó lọ gbà á. Omi adágún ni kò tó fún òun gan fa ni ẹni tí ò rí jẹ. Ó gbọ́ nǹkan tí Fọlá máa ń sọ ni, ó ní ₦5,000, ₦2,000 ló máa ń fáwọn jẹun. Ayé Láti, ṣéwú Láti yẹn ló wá fẹ́ ṣe wedding fún ẹ, tó ń fún Fọlá ní ₦2,000 láti lè jẹun. Láti tí ò lè sanwó lé, ó wá ń fún Fọlá ní ₦2,000 láti lè jẹun. Ayé Láti ti bàjẹ́. Ọkùnrin tó bá wà tí ò bá tọ́jú ọmọ, ayé ẹ̀ máa bàjẹ́, ayé ẹ̀ bàjẹ́ ni. Torí pé fún ara àwọn ọmọ yẹn wà níbi tí wọ́n wà kó tó lọ fi gọ̀ǹgọ̀ fọ̀ wọn. Ìwọ ló pè wọ́n wálé ayé pé kán wálé ayé, kán wá jẹ, kán wá mu. Kí ló dé tó wà lè provide ẹ̀? Olórí burúkú ni Láti, abímọ má wò ni Láti. Ẹni tó yẹ kán rí kán fọ́gi mọ́ ni Láti, ó yẹ kán fọ́gi mọ́ ni. Jíngólé olè tó ń fi ebi pa àwọn ọmọ tó jáde lára ẹ̀. Jíngólò, ṣé kò yẹ? Jíngólò ìṣojú Láti ló fi parọ́ mọ́ Ayọ̀mídé pé Ayọ̀mídé ó jalè, ó kó gold ẹ, ó kó gbogbo owó ẹ ní ṣọ́ọ̀bù ẹ, ó kó gbogbo gold ẹ lọ bá ìyá ẹ tó ní. Ó ní pé Ayọ̀mídé kó gold ẹ lọ bá ìyá ẹ, ó dẹ̀ kó àwọn aṣọ ẹ nínú ṣọ́ọ̀bù ẹ, ó kó lọ fún ìyá ẹ. Ó ìpé olórí burúkú ni ẹ, olórí burúkú tó gbà sí ni ẹ. Ó tí ì rí nǹkan kan. Wàláì Lizzy, wàá rí pépà nílẹ̀ ńlẹ̀, wàá rò pé mọ́nẹ̀nẹ̀ wàá ní, ah, ṣé money kan ló ń fẹ́ lọ ni? By the time tó máa pick ẹ̀ pépà mi, you have not seen nothing yet. Ṣé kò yẹ? Because bó o ṣe fẹ́ kó rí fún àwọn colleagues ẹ, bí ẹ̀kọ́ lọ́lọ́run ṣe ṣe. God does not destiny it like that.
God does not destine it like that. Ṣé kò yẹ? Ọlọ́run ní ètò títí ẹ̀ tó máa ń ṣe. Ìkà ni ẹ, ìkà. Kí ni Tóyìn Abraham ṣe fún ẹ? Kí ló ṣe fún ẹ? Ó ní pé ńgbà tó lọ sí ọ̀dọ̀ àwọn kinní àwọn Muslim yẹn, ó ní Tóyìn Abraham ló kọ lẹ́tà sí àwọn Saudi pé ó gbé oògùn olóró, pé Tóyìn Abraham ló kọ síbẹ̀. Nígbà tí àwọn ọlọ́pàá máa ṣe investigation, wọn ò bá Tóyìn Abraham bẹ̀. Ó yẹ kó ti move on lọ, nítorí pé ẹjọ́ wẹ́wẹ́ yìí wọ́n fi ṣe ẹni láti kékeré. Wọ́n fi ẹjọ́ wẹ́wẹ́, wọ́n fi balẹ̀ ayé, òun ló balẹ̀ ayé ẹ̀ jẹ́, òun ló fi ń balẹ̀ ayé àwọn èèyàn jẹ́ lórí platform ẹ̀. Ó ti pẹ́ tó ti máa ń kọ RIP, RIP. Tóyìn Abraham á gbé péèjì ẹ̀ sílẹ̀, máa gbọ́ ọ, máa gbọ́ bó ṣe bẹ̀rẹ̀ sí balẹ̀ ayé Tóyìn jẹ́ o. Tóyìn Abraham ó gbé péèjì ẹ̀ sílẹ̀, wàá lọ sí comment section ọmọ yẹn, wàá máa lọ kà á, wàá máa lọ kà á, wàá ní comment section ẹ̀, ìwọ ló ń bá wí. Ṣé Tóyìn Abraham gbé picture ẹ̀ síbẹ̀? Ṣó gbé picture ẹ̀ síbẹ̀? Ọmọ yẹn máa update wá lóhùn ló ń bá wí. Ó rí pé gbogbo ayé ló cancel ẹ̀. Ọmọ tó pè ní dọ́tà ẹ tó bíbejì, tó sọ pé tìtorí títí ẹ ló ṣe bíbejì, pé wọ́n ló make sure pé ó bíbejì, ó ti celebrate Tóyìn Abraham. Ìyẹn dọ́tà ẹ gangan, ayamṣá, ó ti celebrate Tóyìn Abraham because ó mọ̀ pé lórí burúkú ẹ̀dá nìyẹn. Tóun ò bá celebrate ọmọ yẹn, ó ṣeé ṣe káyé cancel òun gan, ó ṣeé ṣe káyé cancel ẹ̀ because ọmọ yẹn, ọkọ ẹ̀ ó ti ní kó dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ó wí pé bọ̀bọ́ yẹn ò tẹ̀lé wá nígbà tó sọ pé ó ṣe party, tó ṣe pé ó jẹ́ oyè ààrẹ bíríkìlà, olè mẹ́ṣọ́ tó jẹ́, olè mẹ́ṣọ́ tó jẹ́. Ó wí pé ọkọ bọ̀bọ́ yẹn ò tẹ̀lé wá. Ọmọ yẹn gan ò dúró pẹ́, kò dúró pẹ́ ń bẹ̀, nítorí bọ̀bọ́ yẹn ò tẹ̀lé wá. Bọ̀bọ́ yẹn ò bẹ́ẹ̀ ṣe, bọ̀bọ́ yẹn ò tiẹ̀ fẹ́ kígẹ̀ yẹn gan bẹ́ẹ̀ ṣe, kẹ́ ẹ̀ ló fi tipátipá súnmọ́ ẹ, wọn fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́ wọn. Ó pé bọ̀bọ́ yẹn ò celebrate ẹ níjọba ẹ̀ díẹ̀, kò celebrate ẹ. Ó ti because ìyẹn ti yẹra fún, ó ti mọ̀ pé lórí burúkú ni wàá gbé àwọn ọmọ, wàá gbé wọn wá lórí social media, wàá máa pé àdàbí o, kíní kan o, kíní kan o, ilẹ̀ ọkọya, ilẹ̀ akọ́ya akọ ẹsẹ̀, kíní kan ọ̀nà sẹ́sàn, ilẹ̀ kó lanu kó gbá àwọn ọmọ ọlọ́mọ mi. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ilẹ̀ ṣe máa ń lanu kó gbé wọn mì, kò yẹ kí kankan nínú ayé ẹ, kò yẹ kó rọ́mọ bí láyé ẹ, kò yẹ kó rọ́mọ bí, kò yẹ kó rọ́mọ bí láyé ẹ. Tó bá yẹ pé tòótọ́ kí ilẹ̀ kó lanu kó gbá àwọn ọmọ ọlọ́mọ mi, kò yẹ kó rọ́mọ bí láyé ẹ, kò yẹ. Oṣù 9 tó lọ sínú oyún, tó fi lóyún, tó fi bí ọmọ títí ẹ yẹn, ṣé kò yẹ yẹ? Tó bá jẹ́ pé o ronú oṣù 9 yẹn ni, o ò ní máa wá sórí social media kó máa sọ pé ò ń ṣe àdàbí promise, àdàbí promise. Ó yẹ pé ó padà dà léyẹlẹ́yẹ lórí, ó padà lọ di olè nínú ọjà Ìdúmọ̀tà, ó padà dolè lénìí ni, ayé ẹ padà bàjẹ́ ni, ó padà ní history olè olè. Ibẹ̀ ló máa ti mọ̀ pé Ọlọ́run ò kì í ṣe wọ̀, Ọlọ́run ni Ọlọ́run máa máa jẹ́. Ènìyàn lásán lásán nìwọ tó máa ń gbà lérò kérò pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ jí sáyé mọ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jí sáyé mọ́. Genesis life ẹ, ọwọ́ ààrẹ ló fi balẹ̀ ayé ààrẹ jẹ́. Kò sẹ́ni tó sunkún family ẹ, ò bọ́ family, ò múnú wọn dùn. Àwọn family ò múnú wọn. Ó máa ń sọ fún wọn pé níbo ló wà nígbà tí yà ń jẹ́. Nǹkan tó máa ń sọ fún family ẹ nìyẹn. Nǹkan tó sọ pé kí n máa sọ fún àwọn ẹ̀gbọ́n mi nìyẹn. Ó máa ń sọ fún àwọn family ẹ pé níbo ló wà nígbà tí yà ń jẹ, nígbà tí yà ń jẹ, níbo ló wà. Ó ṣeé ṣe kó má ní capacity láti ràn ẹ́ lọ́wọ́ nígbà yẹn, nígbà tí yà ń jẹ, torí pọ́n rí pé o ti lówó, wọ́n dẹ̀ mọ̀ pé family lẹ jẹ́, ó di dandan kan wá bá ẹ̀. Ìgbà míì family mi máa wà tó yẹ pé ìgbà tí yà ń jẹ, ó lè máa ràn ẹ́ lọ́wọ́. Èmi náà ti ṣe rí i pé níbo lẹ wà nígbà tí yà ń jẹ mí. Ìgbà tí mo wá dàrú, tí mo dàrú, tí mo dàrú, mo rí pé no, life is not like that. Ó ṣeé ṣe, ṣé mo mọ nǹkan tó go through, tóun fún ara ẹ̀ ń go through, tó fẹ́ ká mọ̀? Ó ṣeé ṣe. It's not all family that will come when you are not in that place. Tó bá ti wà ní high places, it's not all of them that will support you when you are nobody. Everybody will come, will showcase when you are not become somebody, because they want to associate themselves with somebody.
Hello? Yes. Nobody wants to associate themselves with nobody. People want to associate themselves with somebody. Òun ni mí ló ṣe máa rí mi. Òun ló ṣe máa rí mi kan lè sọ pé, "Ah, do you know that I know her? She is part of our family." Òun ló ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn wọn tó ń yọjú nígbà tí ìyá ẹ̀ ń sun inú ilé alámọ̀, ilé uncompleted building. Ìkọ̀kan nínú wọn ò bọ́ síta pé kí ló dé tí ìyá ẹ̀ fi ń sunú uncompleted building. Kò sí kankan nínú wọn tó ràn ìyá ẹ̀ lọ́wọ́ tó di dandan kó bọ́ síta nígbà tó wọ́n gbọ́ ipò olówó. Wọn dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan, pákéjì náà ni, pákéjì ni gbogbo owó tí ò lè fi sọ àwọn èèyàn dolóríire. Owó tó jẹ́ pé ìyá ẹ̀ fún ara Abíọ́lá, ìyá ẹ̀ ó kú sínú uncompleted building. Owó tó jẹ́ pé ò lè gbé ìyá ẹ̀ sínú ilé ẹ̀, kò ṣe pé ó lọ́mọ, ó lọ́mọ, ó lọ́kọ. Ṣó ti yẹ? Ìyá ẹ̀ ò lè mú sọ́dọ̀ nínú uncompleted building yẹn, kò ní yẹ ìyá ẹ̀. Òfò níyà ẹ̀ máa ṣe. Jẹ́ kò yẹ? Òfò níyà ẹ̀ máa ṣe. Ṣé kò yẹ ìyá ẹ̀? Òfò níyà ẹ̀ máa ṣe. Èmi ẹni tí èmi pè ní ìyá, ẹni tẹ́mi máa ń pè ní ìyá, mo ò tí ì dénú UK tí mo ti máa ń gbé owó fún un pé kán fi ṣe business nígbà tó ń wà nínú Tẹ́jú Oṣó. Ẹni tẹ́mi mú níyà, ó ti yẹ, tẹ́mi máa ń gbé owó fún wọn, wọ́n máa fi gba ṣọ́ọ̀bù nínú Tẹ́jú Oṣó nígbà yẹn. Iye ìyá ẹ̀, àìmọye ìgbà tí business wọn collapse, àìmọye ìgbà tí wọ́n tún gbé wọn dìde padà pé ẹ̀yà ó yá, ẹ tún gbà, ẹ tún gbà, ẹ tún gbà. Àìmọye ìgbà bó lórí burúkú títí ẹni tí wọ́n pè ní ìyá, ìyá tiẹ̀ gangan, ìyá ẹ kò gbẹ̀jẹ̀ tó fi kú ni. Inú ebi pa ìyá ẹ kú ni. Ìyá ẹ ò kí ń lọ rí because of the condition tí ìyá ẹ wà. Ò fẹ́ káráyé rí ìyá ẹ pé olórí burúkú ni ìyá ẹ. Ìyá awálé ayé wá pasán ni ìyá ẹ. Awálé ayé má ṣe rere ìyá ẹ Abíọ́lá, ìyá ẹ awálé ayé má ṣe rere òun nìyá tó bí ẹ. Abíọ́lá, ìyá ẹ ó wálé ayé asán, ó wálé ayé wá pòfo, ó wálé ayé wá jìyà, ó jìyà, ó jìṣẹ́ ìgbésí ayé ẹ. Ó tiẹ̀ lè boast láti sọ pé this is my mother because ìyá ò wọṣọ gidi. Ó di dandan kó envy Tóyìn Abraham, ó di dandan kó envy Ìyábọ̀ Òjó tó tọ́jú ìyá ẹ̀. Ó dẹ̀ di dandan kí Ìyábọ̀ Òjó jẹun ọmọ because ó tọ́jú ìyá ẹ̀. Ọmọ kọ́mọ tó bá ti tọ́jú ìyá ẹ̀, ó di dandan tó jẹun ọmọ. Ó di dandan kó envy Ìyábọ̀ Òjó pé àwọn ọmọ ẹ̀ ń dúwọ́ ẹ̀ nínú ayé. Ìyábọ̀ Òjó gan ò tí ì débi tó délé mi tó ti ń tọ́jú ìyá ẹ̀, tó ti ń fún ìyá ẹ̀ jẹ, tó wọṣọ gidi fún ìyá ẹ̀, tó máa wọṣọ gidi sí ìyá ẹ̀ lọ́rùn, tó máa ra bàtà gidi fún ìyá ẹ̀, tó máa gbé ìyá ẹ̀ jáde. Ìyábọ̀ Òjó gbé àgbélébùú ìyá ẹ̀, kò kọ ìyá ẹ̀ pé this is not my mother. Ìyábọ̀ Òjó fi ìfẹ́ hàn ìyá ẹ̀, ó tún fi àwọn ọmọ ọmọ bíbí inú ẹ̀, ó tún fi hàn ìyá ẹ̀ pé ìyá òun lélẹ̀. She was not shame. Irú Ìyábọ̀ Òjó yẹn máa jẹun ọmọ without sickness. Ó máa jẹun ọmọ, kò ní ṣàárẹ̀ lórí àwọn ọmọ yẹn. Nígbà tí Ìyábọ̀ Òjó bá máa bẹ̀ sí jẹun àwọn, wọn ò ní máa fi ẹgba fún lóúnjẹ jẹ. Èèwọ̀ ni, torí pé ó ti sọ deals ẹ̀. Ìyá tó bí fún ara ẹ̀, àwọn ọmọ Ìyábọ̀ Òjó ń rí nígbà tí Ìyábọ̀ Òjó ń tọ́jú ìyá títí ẹ̀ gangan. Àwọn ọmọ Ìyábọ̀ Òjó, wọ́n ń rí Ìyábọ̀ Òjó nígbà tí ó ń tọ́jú ìyá tó bí gangan. Àwọn ọmọ yẹn ti mọ mí ní bọ́n ṣe máa ń tọ́jú ìyá wọn. Àwọn ọmọ yẹn lẹ́ẹ̀ni ẹ̀ láti ọwọ́ Ìyábọ̀ Òjó. Ó ti rí ṣe pé tí Ìyábọ̀ Òjó bá bẹ̀ sí ń jẹ́ ọmọ, kò ní ba lórí ìlúbú láìsàn, kò possible, kò ní bá ń bẹ̀. Ó máa jẹun ọmọ pẹ̀lú peace, pẹ̀lú happiness, without sickness. Ìyábọ̀ Òjó máa jẹun ọmọ, kò ní sick. She will not be weary, she will not sick in the mighty name of Jesus. Kò ní fọ́ lójú nígbà tó bá bẹ̀ sí jẹun ọmọ. Tíṣu ọmọ bá jiná tán pátápátá fún Ìyábọ̀ Òjó, àní wàtì, because ìṣojú àwọn ọmọ ẹ̀ báyìí ló ṣe máa ń tọ́jú ìyá ẹ̀. Mo rí first born wa nígbà yẹn. Tí first born wa bá ti ra oúnjẹ, tó bá ti ra oúnjẹ fún bàbá mi, ó ti yé yín sìn, tó bá ti ra oúnjẹ, á kó àwọn ọmọ ẹ̀, á kó wọn dání. Wọ́n máa kó oúnjẹ yẹn bọ́lẹ̀ láti inú mọ́tò.
Mọ́níà kò sígbà tí ẹ máa wá sọ́dọ̀ bàbá mi tí ẹ ní káwọn ọmọ yín dání. Ó ní pé mo fẹ́ kán máa rí òun tóun ṣe ń tọ́jú bàbá òun, because bàbá mi nìkan ló wà fún wa. Kán máa rí òun bóun ṣe ń tọ́jú bàbá òun, pé ìdí nìyẹn tóun ṣe máa ń kó wọn dání. Ṣé mo wí pé àwọn ló ń kó oúnjẹ yẹn sílẹ̀? Torí tó bá dàgbà, bó ṣe máa ṣe fún òun náà nìyẹn. Gbogbo kíní yẹn n'Ìyábọ̀ Òjó ṣe fáwọn ọmọ ló ṣe níṣojú àwọn ọmọ ẹ̀. Ó máa wọṣọ gidi fún ọmọ ẹ̀, ó máa wọṣọ gidi fún ìyá ẹ̀. Àwọn ọmọ ẹ̀ rí nígbà tí Ìyábọ̀ Òjó wọṣọ gidi, kò ní da fún ẹ Lizzy, ó máa bàjẹ́ fún ẹ kalẹ́ ni. Confam, ó máa bàjẹ́ fún ẹ kalẹ́ ni. Pẹ̀lú gbogbo nǹkan tó sọ pé ó ṣe ìyá tó bí Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú ọ̀yàyà, Ìyábọ̀ Òjó máa àríbi tí ìyá Ìyábọ̀ Òjó tó ti wọ àkísà láṣọ àrí. Gbogbo píkṣọ̀ tá a rí màmá Ìyábọ̀ Òjó, ó máa look nice ni, màmá ẹ̀ máa look nice. Ẹ wá bá mi sọ, báwo ni kò ṣe ní jẹun ọmọ? Ó máa jẹun ọmọ. Báwo ni ìrìn àjò àwọn ọmọ ò ṣe ní dá? O lè jealousy who God have blessed. It's in the Bible. Kò yé ìyá. Ó wà nínú Bible. Gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún ìyá ẹ̀, ó wà nínú Bible. Kò yé ẹ. It is what you sow that you shall reap. Listen, you are reaping everything that you sow. Olórí burúkú, ẹ wo eré ẹ ò gbin iṣu. Olórí burúkú, ẹ fẹ́ lọ ká iṣu Ìyábọ̀ Òjó. Lè ó lè Lizzy, ó lè, ó lè. Iṣu tí Ìyábọ̀ Òjó gbìn, òun lolórí burúkú ẹ fẹ́ lọ jí. I want to be like Ìyábọ̀ Òjó. Ẹ wọ́n cancel ayé òun, wọ́n cancel movie òun, wọ́n ṣe gbá gbogbo orí burúkú tó ṣe nílé ayé. Ṣé kò yẹ? Ìyábọ̀ Òjó sọ fún ẹ o pé ojú òun ò tẹ́ yẹ fò láti gbígbàgbàgà o. Ìyábọ̀ Òjó jẹ́ kó mọ̀ pé ojú òun tẹ́ yẹ fò láti fi gbàgbàgà bọ̀. Ìwọ ló sọ pé káwọn kú, káwọn kú láyé, kí wọ́n lè máa ṣe ilé ayé lọ. Kò possible, kò possible. Ẹlẹ́dàá ìyá ẹ̀, nígbà tí màmá ẹ̀ máa kú, Ìyábọ̀ Òjó fún màmá ẹ̀ ní befitting burial, befitting burial. By herself she stand there gúdùgbà gúdùgbà. Èmi tí ẹ ò bí àyà yẹn, ọmọ kan ṣoṣo lọ bí. Èmi ò bẹ Ìyábọ̀ Òjó lọ bí, èmi ò bóun nìkan lọ bí. She stand still, she bury her mother with a befitting burial. Befitting burial ló fún yẹ. Tí áńgẹ́lì bá lanu nígbà yẹn, the floodgates of heaven ó máa máa rò lórí Ìyábọ̀ Òjó ni. Ó wá fẹ́ kárùn nǹkan bẹ́ẹ̀ yẹn, kò possible. No, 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 no. Ẹni tó jẹ́ pé ìgbà tí ìyá ẹ̀ wà ní ayé, kò jẹ́ kí ìyá ẹ̀ sunkún, kò jẹ́ kí ìyá ẹ̀ kó gbẹ́jẹ bí ìyá tiẹ̀ ṣe kó gbẹ́jẹ. A gbọ́ pé ìyá Ìyábọ̀ Òjó wà nínú uncompleted building. Kò ní yẹ ìyá ẹ̀, Lizzy Anjorin, kò ní yẹ, kò ní yẹ. You want to be like them, but you don't have any behavior like them. You don't have any behavior like them. Lọ wo ọmọ ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó. Look at how she dress up. Lọ wo ọmọ ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó. That girl have a good life. Lọ wo ọmọ ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó. Lọ wo ọmọ ọ̀dọ̀ ẹ̀. Have you seen them looking like tattered clothes, wearing tattered clothes? Have you seen them wearing like, will you differentiate? Can you see them and say ọmọ ọ̀dọ̀ ni wọ́n? Ṣé o lè rí àwọn ọmọ ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó kó mọ̀ pé ọmọ ọ̀dọ̀ ni wọ́n? O ní lè differentiate nínú ọmọ àti àwọn ọmọ ọ̀dọ̀. Tó bá kí n ṣe pé gbogbo wa mọ àwọn ọmọ tí Ìyábọ̀ Òjó bí ni. Ta ní pé àmọ́ ọmọ Ìyábọ̀ Òjó, ànímọ̀ èyí tó jẹ́ ọmọ ẹ̀ nínú wọn. Ànímọ̀ èyí tó jẹ́ ọmọ ẹ̀ nínú wọn. The same thing ló ṣe fún Fọlá. Ó sọ Fọlá, ó mú gbogbo ẹ̀rọ̀fọ̀ tó wà nínú ìgbésí ayé Fọlá, ó fọ́, ó wá sọ dènà. Ó make sure pé Fọlá ò tọrọ jẹ mọ́. Bí nǹkan tí Ọlọ́run like nìyẹn. That is what God love. God love people that has helping hand. Ẹni tó lè máa tún ayé èèyàn ṣe. James, that is what God love. Ìwọ ò lè wo Àríkẹ́ tó wà nínú ìgbésí ayé ẹ̀. Àríkẹ́ life was right off. Ayé Àríkẹ́ ti bàjẹ́. Àríkẹ́ ò lọ́kọ, kò lẹ́bí mọ́. Àríkẹ́ ò lẹ́bí, Àríkẹ́ ò lára. Àríkẹ́ kò wà ní agbede méjì òun ayé àti ọ̀run. Kí ló kù fún Àríkẹ́ ju kó máa jẹun lọ?
Kókàn máa jẹun ní kó máa fún lówó oúnjẹ láàárọ̀, kó tó fún lóúnjẹ lọ́sàn-án, kó fún lóúnjẹ lálẹ́. Ayé Àríkẹ́ ti wà nínú júùjù. Only God nìkan ló lè save Àríkẹ́. Ọ̀ǹtí tó bá kúrò nínú ìgbésí ayé ẹ̀ káyé Àríkẹ́ lè ta sánsán. Ayé Àríkẹ́ fi many years tó fi bàjẹ́. Táríkẹ́ bá lọ sáàbù lọ́dọ̀ ọmọ Yíbò, ó pẹ́ jù níbẹ̀, kò ní lójú 10 years lọ. By the time tó bá máa ṣetán pẹ̀lú 10 years, kò yé ya ẹ̀. Ó pẹ́ jù nìyẹn, ó máa ti ní ṣọ́ọ̀bù títí. Àríkẹ́ ò ní ṣọ́ọ̀bù kankan. Kò tiẹ̀ sí ṣọ́ọ̀bù pure water fáríkẹ́. Kò yé fún lóúnjẹ jẹ mọ́, kó yé máa jẹun, kó yé máa fún lówó oúnjẹ mọ́. Kò sí ṣọ́ọ̀bù títí ẹ̀ fún Àríkẹ́ òní. Kò níbi tó ń lọ. Kásùn Kájí Enterprises. Àwọn ẹbí Àríkẹ́ wọn jẹ wọn mú. Olórí burúkú ẹ̀ wá wá sórí social media wá. Ayé ẹ̀ máa cancel to the kingdom come. Láyé ẹ̀ máa fi wà cancel. Kò yé ya. Ìwọ tó yẹ pé o ò lè fi ẹ̀rín sí ẹnu àwọn ènìyàn. Àwọn tó ń tẹ̀lé ẹ̀gbọ́n, àìmọye ìṣòro tán ní láyé wọn. Àìmọye ìṣòro tán ní láyé wọn. O ò lè fi ẹ̀rín sínú ayé wọn. Àfi kó tún hàdí ìbànújẹ́ sí i. Ó ní màmá kan báyìí tó máa ń tẹ̀lé ẹ. Ó gbé màmá yẹn ṣépè ní last week ni. Bí màmá yẹn ṣe like ẹ tó, bó ṣe máa ń bẹ̀ mí tó, màmá yẹn ń gbé ẹ ṣépè ni. Àmì ní màmá ẹ bá ẹ má gbé ṣépè. Ó ní ṣé mo rí bó ṣe fún òun lépè ni. Mo ní ẹ má gbé ṣépè. Ẹ̀yin ò mọ̀ pé pè ń jà ni. Ẹni tépè bá ń jà yóò ní láti gbé ṣépè. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti kọ̀yìn sí, tí Ọlọ́run bínú sí, ó nídìí láti gbé wọn ṣépè. Iṣẹ́ ọwọ́ Lizzy òun ló ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò dẹ̀ tí rí nǹkan kan. So gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ́ wà ní orígun mẹ́rin àgbáyé, ẹ bá mi jáde, kẹ́ bá mi sọ̀pọ́tì Tóyìn Abraham. Tèmi yé mi, ṣé kò yé yín sí? Tèmi yé mi. Ẹ bá mi sọ̀pọ́tì Tóyìn Abraham. Tóyìn Abraham ò gbọ́dọ̀ ṣubú, torí ó ti ṣe fún ìyá tó bí, ó ń fún ìyá tó bí lóúnjẹ jẹ. Ebi ò gbọ́dọ̀ pa Tóyìn Abraham, iṣẹ́ ò gbọ́dọ̀ bàjẹ́. Iṣẹ́ owó Tóyìn Abraham wọ́n fẹ́ kó bàjẹ́ ni, ṣùgbọ́n kò gbọ́dọ̀ bàjẹ́ láàrin èmi àti ẹ. Iṣẹ́ Tóyìn Abraham ò gbọ́dọ̀ bàjẹ́. Ẹ bá mi dìde lọ́mọdé, lọ́kùnrin, lóbìnrin. Ẹ bá mi dìde, kẹ́ bá mi wo aṣọ, kẹ́ lọ bá mi dìde lọ́ndì 20. That is the only thing tó lè dùn mọ́ mi nínú, kí gbogbo sinimá yẹn sold out. Ẹ jẹ́ ká bà iṣẹ́ èṣù jẹ́ àti àwọn ọmọọṣẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká bàjẹ́. Ẹ jẹ́ kó mọ̀ yìí pé Ọlọ́run ni Ọlọ́run máa ń jẹ́. Ọlọ́run nìkan ni ọba àwọn ọba, olú àwọn olúwa, ẹ̀rù jẹ̀jẹ̀ tí mi gbó kìjìkìbí, kábíyèsí ọba bàbá. Ẹ jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀ nínú ìgbésí ayé Tóyìn. Ẹ jẹ́ kí bàbá kó gbọpẹ́ ní on the 20. Ẹ jẹ́ kí gbogbo sinimá yẹn jẹ́ kó sold out. Ẹ jẹ́ kó sold out nínú gbogbo sinimá yẹn. Ìbànújẹ́ ò gbọdọ̀ dé bá Tóyìn mọ́. 2023 nìyẹn ló ti lọ. Ní 2024, kí Tóyìn Abraham kó gbégbá ọpẹ́. Tóyìn Abraham Ajẹyẹmí kó gbégbá ọpẹ́. Ẹ jẹ́ kó gbégbá ọpẹ́. Gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́ kẹ́ fẹ́ kí ìgbésí ayé àwọn ọmọ tiyín náà kó dáa, ẹ jẹ́ kí ìgbésí ayé Tóyìn kó gbégbá ọpẹ́ ní on the 20 of December. Ẹ má jẹ́ kó wà bákan náà. Ẹ jẹ́ kí gbogbo ìdè tó ti já, ẹ jẹ́ kó já pátápátá, torí ìdè ti já, ìdè ti já. Ó ti yẹ yín sí iṣẹ́ mọ̀ kó ti wá sórí platform yìí. Ìdè ti já, ìdè ti já pátápátá. Àwọn ọ̀tá Tóyìn máa wà nínú ìnira títí láéláé ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe láṣẹ parí. Ẹ̀yin náà lè lè ṣe láṣẹ parí, ẹ̀yin náà lè lè ṣe èyí tó kù. Ẹ bá mi send gbogbo àwọn family yín. Ẹ nídìí láti fún wa lówó, ṣé kò yẹ yín sí? Ẹ bá mi send àwọn family yín kó lọ wo fíìmù yẹn. Ẹ bá mi gbé wọn dìde. Gbogbo sinimá Nàìjíríà kó sold out lórí ọ̀rọ̀ Tóyìn, kó sold out lórí fíìmù Alákadá, kó sold out gbogbo ticket, kó sold out. Ibi tẹ́ mo wà nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi jẹ́ kí fíìmù yẹn sold out. Ẹ jọ̀ọ́, gbogbo èdè yẹn gbọ́dọ̀ já. Gbogbo ẹnikẹ́ni tó sun ẹ́ sínú àìkó pé ò ní rí ṣe, pé gbogbo ohun tó bá dáwọ́lé kò ní ní lọ síwájú, kí ìdè yẹn máa bẹ̀rẹ̀ sí ní jábà, kójú máa ti gbogbo àwọn ẹni náà, kójú sí wọn. Ìwọ náà máa ṣe nínú ìgbésí ayé Tóyìn láàrin èmi àti ẹ. Ṣó ti yẹ? Agbára Jésù Kristi òun nìkan lágbára bàbá tó ju bàbá lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó wárìrì. Mo fi Ọlọ́run tóbi, mo fi bẹ̀ yín. Ṣé kò yẹ yín? Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni mú yín ètì gbogbo àwọn celebrity wa. They did not offended us. Kò sí kankan nínú wọn tó ṣẹ̀ wá. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni jẹ́ kán hate wọn. Just hate them just like that. Wọ́n dẹ̀ manipulate yín, manipulate yín, wọ́n manipulate yín.
And we are just hating them. Ẹ wo bí Ìyábọ̀ ṣe wà so friendly. Kéèyàn kan máa hate ìwé èèyàn bẹ́yẹn without any offence. Ẹ wo bí irú Tóyìn Abraham, ẹ̀yin náà máa wo Fúnkẹ́ Akíndélé without any offence. Kéèyàn kan máa hate wọn láì ṣẹ̀yàn, láì ṣe nǹkan kan fún yàn. Nígbà téèyàn kì í ṣàjẹ́, nígbà tá I'm not a àjẹ́, nígbà tí mo ń ṣàjẹ́, èèyàn kan kò máa manipulate, manipulate, manipulate. Èmi ti bọ́ nínú ìdè. Mo dẹ̀ nígbàgbọ́ pé iṣẹ́ Tóyìn ó máa nílọ síwájú ni. Forward ever for Tóyìn Abraham Ajéyẹmí. Forward ever for you in the mighty name of Jesus. No more backward in your life anymore in the name of Jesus. Eléyìí lọ́lọ́run máa fi jẹ́ kó mọ̀ yìí pé Ọlọ́run ń bẹ lẹ́yìn ẹ̀, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, because you serve God. You serve God, and God will continue to bless you. Ọlọ́run, it will expand. This 2024, your business will expand to the north, to the south, to the east, to the west, in the mighty name of Jesus. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde. That is the only thing tí mo ń bẹ̀ yín fún. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde. Ẹni tí tiẹ̀ ti bàjẹ́ kò ní mọ àdírẹ́sì lẹ́yìn. Ẹni tí ayé ẹ ti bàjẹ́ kò ní mọ àdírẹ́sì lẹ́yìn. Kò sẹ́ni kó cancel ayé ẹ̀, òun ló cancel ayé ẹ̀ by herself. Òun ló fi ọwọ́ ẹ̀ méjèèjì báyìí fi cancel ayé ẹ̀. Ẹ má ṣe bíi téèyàn bá ṣe ẹ̀, dáríjì lẹ́sẹ̀kẹsẹ̀, jẹ́ kó lọ. Má gbé ẹjọ́ ọdún ọdún tó ti kọjá, má tún gbé wọnú ọjọ́ kejì. Gbogbo ìrìn àjò ẹ̀ pátápátá, ó ń gbé wọbẹ̀ ni, ó ń gbé wọbẹ̀ ni. Òun ló cancel ayé ẹ̀ by herself. Tẹ bá comment sí, o máa gbé comment yẹn á fi ṣe show ní comment èèyàn. Ńgbà tá a ṣì wá gan, mo mọ́ bínú sí ni pé comment, just a comment lele, just ignore it. People will say, èèyàn mélòó ni mo fẹ́ block tán lórí platform mi? Nígbà tí màá lọ sí inú platform mi, WhatsApp mi ń kọ́, mo rò pé ṣé mi ni mo block gbogbo àwọn èèyàn báyìí, gbogbo àwọn olóríire èèyàn nítorí títí ẹ sí náà? Àwọn èèyàn sì yé tiẹ̀ ní ládùúgbò thousands of thousands of people tí mo block, and wọ́n sì yé tiẹ̀ náà ni. There is something that is not right in your life. There is something that is not right in your life until you let go so that you allow God to germinate your life. Ṣé kò yé yà? Ṣé kò yé yẹ? Torí pé bí ìyá ẹ ṣe kúkú giver nínú ayé, bí ìwọ náà ṣe máa padà kú nìyẹn. Bí ìyá ẹ bó ṣe kú ikú dànù nínú ayé, bí ìwọ náà ṣe máa padà kúkú nìyẹn. Ní ìgbà tí ìyá ẹ máa kú, kò sẹ́ni, kò ara ẹbí kankan ò yọjú. Irú ikú tí ìwọ náà máa kú nìyẹn. Kò sẹ́ni tó máa sin ẹ́. Ṣé kò yé ìyá? Kò ní sí, torí pé gbogbo ìlú pátápátá, gbogbo àgbáyé pátápátá ló ti bá tiwọn jẹ́. Kò sí yọta ló máa sin ẹ́. Orí pé òkú ìjọba lòkú ẹ̀ máa jẹ́ last. Bí ìyá ẹ ṣe jẹ́ òkú ìjọba, òkú tiẹ̀ náà òkú ìjọba ló máa jẹ́ last. Àti ọmọ kékeré o, àti àgbà o, àti arúgbó, àti tí ò tí ì bí o, gbogbo wọn pátápátá ló máa ń gbé ṣépè. Gbogbo wọn pátápátá ni wọn ò nífẹ̀ẹ́ rárá. Ó bèè lọ́wọ́ ìgbésí ayé ẹ pé, what have you done? Kí ló ṣe? Ṣé wọ nìkan ló wà nínú ayé ni tí wọ́n cancel? Bèè lọ́wọ́ rẹ pé ṣé wọ nìkan ló wà nílé ayé ni? Ṣé wọ nìkan ló máa ń rìn tí o rìn dáadáa ni? Ìwọ nìkan kọ́ ló ń gbénú ayé. Ó ṣe jẹ́ pé ìwọ nìkan ni wọ́n ń cancel ayé ẹ̀? Wọn ò dẹ̀ ti bẹ̀rẹ̀ láti ayé ẹ̀ máa cancel ní gbogbo ohun tó dánú ayé ẹ̀ máa cancel. Wọ́n máa cancel tán ni. Ṣé kò yé ya? Wọ́n máa cancel tán ni, torí pé irọ́ ló fi ń gbélé ayé, irọ́ ló ń ṣe nínú ayé. Guys, let me be going. Ẹ má gbàgbé, on the 20, on the 20, ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé, on the 20, Alákadá òun nìkan ló lè ṣe. Ìgbésí ayé àwọn ọmọ yín ò ní bàjẹ́. Ẹ bá mi dá sí ọ̀rọ̀ yìí, ẹ bá mi dá sọ̀rọ̀ Alákadá yìí. Ẹ gbọ́dọ̀ dìde. Inú mi máa dùn tẹ́ bá dìde. Àti ní 73 tickets, 73 tickets lọ́wọ́lọ́wọ́ báyìí tá a ti ní báyìí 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 báyìí. A ní 73 tickets ní Èkó, 73 tickets láti ní lọ́wọ́lọ́wọ́ báyìí ní on the 20. Lágbára olówó tí ó ti the more tó bá ṣe ń wọlé sí ni màá ṣe máa update yín, but lọ́wọ́lọ́wọ́ báyìí, we have 73 tickets lọ́wọ́lọ́wọ́ báyìí, Tí a máa pín fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ lófò, tí a máa pín fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ lófò. A dẹ̀ ní 5,000 lọ́nà 30, 5,000 5,000 lọ́nà 30 tá a máa fún àwọn tó wá, àti 2,000 lọ́nà 20. Ṣé kò yẹ yín sìn? 73 tickets ní Lagos, 20 tickets ní Àkúrẹ́. 73 tickets ní Lagos, 20 tickets ní Àkúrẹ́ lọ́dọ̀ mọ́mì wa Yèyé Kingdom. May God bless you, ma. May God bless you, ma. Mọ́mì wa Yèyé Kingdom, àwọn náà dá sí, àwọn náà dá sí ètò yìí. Ṣé kò yẹ yín? 70, àwọn máa fún yín ní ticket yẹn lákùrẹ́. Tẹ́bá ẹ̀yin 20 tẹ́ wà lákùrẹ́, ó ti yẹ yín sìn, ẹ comment, ẹ jẹ́ ká lórúkọ yín kí n lè pass ẹ̀ sí wọn. Ṣé kò yẹ yín sìn? A nídìí láti mú èèyàn kan nínú yín tó máa fún wọn ní ticket yẹn. A nídìí láti mú èèyàn kan nínú yín. Tá bá ti ra ticket yẹn, tẹ́ máa pín fún wọn ní sínímà yẹn, tẹ́ máa pín fún àwọn tó bá ti wá, èèyàn 20 lákùrẹ́. If you know that you live in Àkúrẹ́, Àkúrẹ́ cinema, 20 tickets is available there for you guys. 20 tickets is available for you. 73 tickets is in Lagos. 73 tickets is in Lagos. Ṣé ti yé yín sí? Àwọn kan bẹ̀rẹ̀ pé cinema wo ní Lagos? Àmọ́ cinema, èmi ò mọ̀ cinema, ẹ mọ̀ pé mi ò sí l'Ékòó. So ẹ̀yin lẹ máa sọ fún mi cinema wo ni ká lò l'Ékòó. Cinema wo lẹ fẹ́ ká lò l'Ékòó? Cinema tẹ́ bá fẹ́ ká lò l'Ékòó, cinema yẹn la máa dúró sí. Ẹ̀yin lẹ fẹ́ lọ wò, ẹ̀yin ẹ sọ cinema tí ẹ fẹ́ ká lò l'Ékòó. Ṣó ti yé yín? Tẹ́ bá fẹ́ ká pín wa sí méjì, a máa pín wa sí méjì, ṣùgbọ́n Èkó ni gbogbo ticket yẹn máa lọ. 73 tickets is available right now in Lagos. Káàkan rà ní. Ṣó ti yé yín sìn? Káàkan rà ní. Ẹ sọ fún mi níbi tí mi máa ṣe. Mi ìfẹ́ kówó yẹn fún anybody o. Máa ra ticket, mo fẹ́ fi owó yẹn ra ticket báyìí ni. Ẹ sọ fún mi bóyá online ni máa ti purchase ẹ̀ ní o, wàá lọ gbà. Ṣó ti yé yín sìn? Mi ní kówó kankan fẹ́ nìkankan, ẹnìkankan ò gbowó o, ṣùgbọ́n ẹ máa gba transport yín, but owó ticket a máa rà báyìí ni. Nǹkan tó jẹ́ èmi lógún, a máa ra ticket yẹn, 73 ticket yẹn a máa rà báyìí ni. Àkówó fún yàn. So let it get, make sure you know that we are not distributing money for ticket, but we will distribute money. Àwọn kan máa gba 20 two 2,000 naira for 20 people, 5,000 naira for 30 people. Ṣé kò yé yín sí? That is available right at the moment. Ó ti yé yín sí? So Yeye Kingdom, àwọn 20 people, she wants àwọn 20 people l'Akure to watch that movie in Akure. She's gonna sponsor the one in Akure. So may God bless you guys. Please, ẹ bá wa spread the movie, spread this movie. Ṣé kò yé yín? Spread this movie. I want, if you truly, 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 truly you love Toyin Abraham, mo fẹ́ kó ṣe 1 minute video of Alákàdá. Mo fẹ́ wo bó ṣe lè polówó ẹ̀. Mo fẹ́ wo bó ṣe lè polówó ẹ̀. Máa fún ẹ ní ₦10,000. Mo fẹ́ wo bó ṣe lè polówó ẹ̀. Ṣe 1 minute video fún mi, kó polówó, kí ilẹ̀ kó lanu, kó shake. Mo fẹ́ kó polówó. We want 10 people. Mo fẹ́ 10 people. That is our giveaway. Àbí 20 people that would do ìpolówó Tóyìn Abraham Alákàdá, and you will collect 10,000. Tí bá gbé fún àwọn tó fẹ́ wò, tó máa sọ pé ó ti da, ó ti jẹ ₦10,000 nìyẹn. All you need to do is to put it into my inbox. Don't come to my WhatsApp. My WhatsApp is only for my business. Ó ti yé yín? Because it's not good for to send something on my WhatsApp. I'm worried pé bullshit ló wà mẹ́kọ̀ọ́ ṣe nípa owó. I love money a lot. Ó ti yé yín sìn? Tí bá ti gbọ́rọ̀ customer, máa sáré dìde ni. Ó ti yé yín sìn? Please go to my inbox. Inbox, this my page. Go to the inbox, send your 1 minute video. I say video, not voice notes. Video. I want you to rehearse on Alakada. Kó polówó Alakada the way Toyin is doing. I want to see your own genuinely, how you can do it. Ó ti win ní ₦10,000 yẹn. Ṣó ti yé yín sí? I want to see from now till on the 20 tí ẹ ṣe lè ṣe. Do you understand? Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní send ẹ̀ sí mi nínú inbox. Inbox, you have to be video. I want to see how you can do your advert. You understand? We start putting it on our page. O ní láti polówó dáadáa. Mo fẹ́ wo bó ṣe mọ̀ ṣe. I want to see that zeal in you. Do you understand? I ní láti promote video yìí. I ní láti promote iṣẹ́ yìí gan. We need to do it. Ó ti yé yín sìn? Anything tó bá máa take me, I'm gonna do it.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation.
So ti yé yín sìn? So let's start it today. If you are so good in advert.
Let's see your advert. Let it roll inside.
Fraka yẹn loud gan.
Let it roll in. 10,000 per 1 minute video. Mo fẹ́ wo bó ṣe good sí. I want to see how good it is.
Ó máa fọ́nká.
Then We will now see
afọ́ká oko. Fraka wá gùgùgù.
bí àwọn èèyàn ṣe máa recommend ẹ. The one that is good, will choose it. Do you understand? O ti jẹ 10,000 yẹn táwọn èèyàn bá ti like ẹ, that's it.
Nígbà tí mo sọ nígbà yẹn lọ níbi 2 3 months ago.
Do you understand? So I love you. If you know that you cannot put your face there, please don't do it. I don't want voice notes.
A lot of people go be àmì ọmọ
I don't want voice notes because we are promoting somebody's
sí comment section.
business. You don't need, it's not a voice note. It must be how you are reacting. Okay, you have to do it with a passion. Can you see how when she was doing her thing, you have to do it with passion. You have to do it as somebody that love this thing.
Àwọn kan wà, wọ́n ti pàdánù àwọn ohun Àwọn ohun ayọ̀, àwọn ohun ìdùnnú
We want this thing to go far. Please, let's do it. Let our own be different. I know we can do it.
Ẹlòmíì, fraka ló sọ
Do you understand? I know you guys can do it. And may God in infinity abide with you. Èmi náà mọ̀ ṣe, but I know that you guys can do it. But for me to talk, I can talk. Ó ti yé yín sí. I want to see how you guys can do it. And you have won 10,000 naira. Okay? If you do it properly, you have won 10,000 naira. So guys, I love you guys.
Máìkì ní ọ̀dọ̀ Àgídìgbò lọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat, wàláì, ó sàn ju kó gbẹ́nu sí máìkì fraka lọ. Tó bá gbẹ́nu sí máìkì iléeṣẹ́ Àgídìgbò, tó bá parí program, wà lọ sinmi. Tó bá dẹ̀ ti gbẹ́nu sí ní ẹ̀kọ́ ẹ̀ méjì, ó tún gbẹ́nu sí mọ́ nìyẹn, yẹn ti lọ nìyẹn. Ṣùgbọ́n máìkì ti fraka, ó ní bẹ̀rẹ̀ kò lópin, ó ní ìbẹ̀rẹ̀ kò lópin. Òun lẹ ti rí, òun lẹ ń wò yìí. Ẹ̀yin náà wẹnu lẹ wẹnu ọkọ. Tí ogun fraka bá bẹ̀rẹ̀, àwọn tó mọ̀ àtàwọn tó mọ̀ ni wọ́n jọ máa jáde fún ẹ. Àwọn tó mọ̀ tó ṣẹ̀ wá jáde fún ẹ níwọ̀nba ìgbà tó bá ti jẹ́ wípé o ti fall sí step fraka. Èyí tó yẹ bó ṣe máa sọ fún yín pé bí mo ṣe wà yìí, gbogbo àwọn tó ṣe fraka tí mo gbé ṣòwò wá lọ́tún lọ́sì, wàláì, mi ṣe fans anybody. When it comes to fraka, tí wọ́n bá stop fraka lọ́la, I can be their friends. Tó bá stop fraka ní ilé ọ̀la tó máa mọ̀ yìí, màá di fans wọn. Àjọ máa ṣe, àjọ máa ṣe, ẹgbàgbé, màá di fans wọn. But without that, ẹ gbàgbé o. Lẹ́yìn kí n máa gbé wá ìrírí ayé, ẹ̀kọ́ rèé kẹ́ wá kọ́, kájọ máa kẹ́kọ̀ọ́. That is it. Tó bá ti sì lẹ́yìn yẹn, ẹ gbàgbé ẹ̀ rírí Lady K mẹ́. Lady K ni ọmọ ọlọ́mọ láàrin èrè. Ṣẹlẹ́ni tó bá fẹ́ join fraka, pé you want to join fraka, á jẹ́ pé o ti mọ̀ pé o ti ready láti pàdánù àwọn nǹkan kan. Èmi kẹ̀dẹ̀ ní mi ní nǹkan tí mo fẹ́ pàdánù. Mi ò ní kankan débi tí màá ní mo fẹ́ pàdánù nǹkan. Duala duala bí mo bọ́ lọ dúró. Duala duala bí ọlọ́run mo bá dúró, mi ò ní kankan tí mo fẹ́ pàdánù lórí fraka. Kò sí. Duala duala bí ni. So bó ṣe jẹ́ nìyẹn, ìyá mi, bàbá mi, ojú òní ti wà mí ní wáyé sí. Ẹ ṣe gbẹ bá mi pé wọ́n gbòòrò ayé. Má gbàgbé láti wá ra aṣọ, ẹ wá ra body cream, body soap, owó kó mẹ́gbẹ́ ojú bí ẹni tó mú nǹkan. Ẹ wá ra gbogbo nǹkan tá à ń ta nílé iṣẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ ṣeun gan, kẹ́ subscribe o, ẹ tan notification bell yìí o, a lè máa mú wá fúnra wa lẹ́sẹẹsẹ. Ire o.